Kó kìíní ẹ̀ sọ́wọ́ mi báyìí. Àwa dé ibi ìyànà prison yẹn, ibi prison, wọ́n ti dúró láti take picture yẹn. Èmi mọ̀ yìí pé wọ́n fẹ́ fi sọ̀rọ̀ ajé ni. Mo wá rẹ́rìn, mo wá rẹ́rìn. Ẹ̀rín yẹn ní máa nà.
Nítumọ̀ tó pọ̀.
Ó ní ìtumọ̀ tó pọ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ pátá mo fi lẹ̀.
Ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ táwọn ìyá wa filẹ̀.
Mo fẹ́ tún ọ̀rọ̀ náà gbọ́.
Bàbá Imam Malik.
Mo fẹ́ tún ọ̀rọ̀ tẹ tún sọ.
Àní gbogbo èèyàn mọ̀ pé ṣèbẹ́yìn náà rí pé mo rẹ́rìn.
Gbogbo àwọn èèyàn ló gbọ́ pé ìyá wa rẹ́rìn.
Gbogbo ọ̀rọ̀.
Mo wá rẹ́rìn.
Àwọn ìyá wa rẹ́rìn.
Ẹ̀rín yẹn wá ní ìtumọ̀.
Ẹ̀rín yẹn ní ìtumọ̀ tó lágbára.
Ó ní ìtumọ̀ tó lágbára.
Ó ní ìtumọ̀ Tó ní agbára gidi gan.
tó ní agbára. Ṣùgbọ́n ní ọlá àlùbáríkà gbogbo ẹ̀yìn ẹni rẹ̀.
Àmọ́ ṣùgbọ́n àwọn ìyá wa ń lọ lálùbáríkà gbogbo ẹ̀yẹn ni re.
Ẹ mo ju gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́.
Wọ́n ju gbogbo ẹlẹ́ fọlọ́run.
Wàláhì tàláhì, mo dúpẹ́ fọlọ́run.
Àwọn ìyá wa dúpẹ́ fọlọ́run.
Àmọ́ lórí o, inú gbogbo Nàìjíríà ló ń dùn.
Mo dúpẹ́ pọ̀
Kò dùn mọ́ wa.
Wọ́n dúpẹ́ pọ̀ fọlọ́run.
Mo kí Ọlọ́run.
Wọ́n kí Ọlọ́run ọba.
Mo kí Ọlọ́run.
Àwọn ìyá wa ń kí Ọlọ́run ọba àlékiọlá.
Mo kí Ọlọ́run.
Àwọn ìyá wa ń kí Ọlọ́run ọba àlékiọlá.
Mo kí Ọlọ́run.
Wọ́n ń kí Ọlọ́run ọba àlékiọlá.
Bàbá wa Young Sheikh.
Bàbá wa Young Sheikh.
Ibi tẹ́ ẹ wá ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́.
Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ ni.
Ẹrú Ọlọ́run tá a jọ ní kùsùmọ̀ yìí.
Ẹrú Ọlọ́run bá tí wọ́n jọ nígbọ́n mi sí omi òtó yìí.
Òun ló ṣe wáàsí níbi mo pé gbogbo àwọn MCC ní last year.
Àwọn ni wọ́n bẹ́ẹ̀ ni àwọn Bẹ́ẹ̀ ni àwọn Young Sheikh wà bẹ́ẹ̀, alhamdulillah.
Àjọ wà ń bẹ̀. Òun ló deliver lecture.
Àwọn ni wọ́n deliver lecture.
Níbi tí ibi Muhammadu yẹn wà sábìtì.
Ìfẹ́ yẹn pọ̀ sí. Ìfẹ́ yẹn pọ̀ jù, ìfẹ́ yẹn
Ibi tí relationship yẹn ibi tó rìn
Ìfẹ́ yẹn pọ̀ débi pé tó bá ní òde kan.
Ìfẹ́ yẹn pọ̀ débi pé tí wọ́n bá ní òde kan.
Tèmi náà ní òde.
Tí àwọn náà ní òde kan.
Tí wọ́n bá ní Sheikh Taofeek.
Táwọn bá ní Sheikh Ibi tó ń lọ yóò gbọdọ̀ lọ.
Ibi tó ń lọ wọn ò gbọdọ̀ lọ bẹ̀. Ọ̀dọ̀ mi ni ó máa bọ̀.
Ọ̀dọ̀ àwọn ìyá mi.
Wàláhì yóò ní àdùfẹ́.
Wọ́n sọ pé
Mo sì ti tọ́ọ̀nù, mo ti ń bọ̀ àdọ̀ rẹ̀.
Àdùfẹ́, mo ti tọ́nu, mo ti ń bọ̀.
Ìgbà tí mo bí ọmọ yín Istijaba.
Nígbà táwọn ìyá wa bí Istijaba.
Òun ni ẹni àkọ́kọ́.
Àwọn ní ẹni àkọ́kọ́.
Tó kọ́kọ́ wá kí ni.
Tí wọ́n kọ́kọ́ wá kí wọn.
Ìgbà tí wà ẹ́ rí i pé wàhálà pọ̀ ń gbà yẹn.
Wàhálà pọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà yẹn.
Mo wà nínú oyún ọmọ yẹn.
Wọ́n wà nínú oyún Istijaba.
Yóò pè mí láàárọ̀.
Wọ́n máa pè láàárọ̀.
Yóò pè mí lọ́sàn-án.
Wọ́n á pè lọ́sàn-án.
Yóò pè mí lálẹ́.
Wọ́n á pè lálẹ́.
Yóò pè mí lóru.
Wọ́n á pè lóru.
Pé sí nǹkan kan sàláfíà rẹ̀?
Ṣé ìkẹ́kọ̀ọ́ ṣe àlàáfíà yín?
Sọ̀rọ̀ kó wà dáadáa.
Ṣé òun kò wà dáadáa?
Sí ọmọ dààmú ọmọ tó wà lára rẹ̀?
Ṣé ọmọ dààmú ọmọ tó wà lára rẹ̀?
Kàfílà.
Kàfílà.
Má jẹ́ nǹkan kan sàláfíà rẹ̀.
Má jẹ́ nǹkan kan ṣàlàáfíà rẹ̀.
Kété tí mo wá pè pé mo ti ń lọ mustashfa.
Kété táwọn ìyá wa pé wọ́n bí àwọn ti lọ sọ́spítù.
Ó ń rí ìjì mi tí mo dé hospital.
Wọ́n pe àwọn ìyá wa tí táwọn ìyá wa fi hospital.
Ìgbà tí mi ò tí ò rí ìjì mi mọ́.
Nígbà tí wọ́n rí táwọn ìyá wa mọ́.
Mo mọ̀ pé yóò ti pè.
Wọ́n mọ̀ pé wọ́n ti pè.
Mo wá ṣí fóònù.
Àwọn ìyá wa wá sí fóònù.
Mo wá bá miss call ẹ̀ tí ń lọ bí 50.
Àwọn bá 50 miss calls lórí fóònù.
Mo wá láti pè pé Sheikh.
Àwọn láti pè padà pé ṣé Àwọn ti mọ̀ pé ẹ̀wọ̀n yà wọ́n lẹ́nu.
Mo ti mọ̀ pé ọmọ ẹ yọ mi lẹ́nu. Mo ti bímọ o.
Àwọn ti bímọ o.
Àtòun àti àwọn ìyàwó rẹ̀.
Àti àwọn àtàwọn ìyàwó wọn.
Wàláhì tàláhì wọ́n ń bọ̀ ni.
Wàláhì tàláhì wọn ṣe kẹ́kẹ́ wọ́n ń bọ̀ ni.
Òun ni ẹni àkọ́kọ́.
Àwọn ni ẹni àkọ́kọ́.
Wàláhì kọ́kọ́ wá kí mi.
Àwọn ni ẹni àkọ́kọ́ wá káwọn ìyá wa.
Gbogbo tí à ń gbọ́ yìí, inú wa
Ẹ wo àwọn nǹkan yẹn.
Ẹ wo àwọn nǹkan yẹn.
Bóyá nítorí bí ìfẹ́ yẹn ṣe tó.
Bóyá torí bí ìfẹ́ yẹn ṣe pọ̀ tó.
Bóyá ló jẹ́ kíjà yẹn ó lè.
Bóyá tó fa náà nìyẹn.
Ìfẹ́ yìí pọ̀. Ó sojú mi, mo wà ń bí program yẹn. Èmi mo kọ́kọ́ dé gan.
Àwọn ọ̀tá ẹ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ti tàjúdì débẹ̀ ni.
ní last year. Ẹ ṣáà rí bí nǹkan ò ṣe.
Wàláhì.
Wàláhì.
Èmi ṣe ń tí máa bá yẹn jájà ọkàn.
Ìfẹ́ ni ìfẹ́ ìfẹ́ ní bẹ lọ́dún.
Ìyàwó iṣẹ́ tí wọ́n bá yẹn jájà ọkàn.
Ìjà wọn nìkan ni mo máa ń ní.
Ìjà wọn nìkan ìyàwó wọn bá yẹn jà.
Tí mo bá ti bá yẹn díẹ̀,
Gbogbo obìnrin jẹ lónìí.
Gbogbo obìnrin
lónìí ò lè jà.
Ó ti tán.
Ṣùgbọ́n ẹnu ni.
Ẹnu ni.
Ìbá àgbà náà níyàwó ńlé.
Alhamdulillah.
Láàrin ṣé ìwé alákọ̀ọ́ kọjá lọ jàre. Ó ti wọ̀ fọkàn bu yín ní
Ẹ mọ̀ pé ìyàtọ̀ ẹ̀yin ọkùnrin àtobìnrin náà nù.
Ìyàtọ̀ ọkùnrin àtobìnrin náà nù.
Obìnrin bá ti gbé gbóná.
Gómìnà bá ti gbé gbóná.
Ẹ̀yin ní làákàyè tẹ́ fi rọ̀ wá.
Ọlọ́run fọwọ́ ọkùnrin lákàtí tí wọ́n fi
Èyí ò ní àjíìbù tó ṣe mí lára tiẹ̀.
Òun ní èèmọ̀ tó ṣàwọn ya.
Ọkùnrin lòun.
Ọkùnrin làwọn.
Èmi ò fẹ́ kó jẹ́ntù.
Àwọn fẹ́ jẹ́ kí wọ́n jẹ́
Wípé kàfílà kí ló mú ẹ náà?
Umu kí ló Umu kí ló mú yín?
Kàfílà kí ló ń ṣe ẹ náà? Kò wá ṣe bẹ́ẹ̀.
Wọ́n wá ṣe bẹ́ẹ̀.
Èmi bínú.
Àwọn bínú.
Òun náà bínú. Èmi ń sọ̀rọ̀.
Ìyá wọn sọ̀rọ̀.
Òun náà sọ̀rọ̀.
Àwọn náà tún sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tiẹ̀ ò tún wá mọ́ tiẹ̀ nìkan.
Ọ̀rọ̀
Ó tún gbé fáwọn blọ́gà pé ẹ máa bá ń bú. Èmi ò wá dá mo wá ń dò nìkan lóhùn.
Allah.
Nítorí pé mo mọ̀ bí ìfẹ́ yẹn ṣe tó.
Torí pé ìfẹ́ yẹn tó pọ̀ náà ló jẹ́ gbogbo ẹ̀ ṣe.
Alhamdulillahi.
Àwọn àdúgbò fọlọ́
Àjàmọ́ ẹnìkan kò ní gbègbèkúgbè ní àkìrí wọ́n ṣe àjà ìjàmọ́.
Èmi ò bá ọjà mọ́ o.
Àbájá.
Wàláhì ìyàwó òjàmọ́ Ummul Mu'minat walidan li wilayatu Ọ̀yọ́.
Mi ìjà Ṣùgbọ́n Sheikh kì í ṣe torí ipò rẹ̀ mi o.
Nàìjíríà. Sheikh. Wàláhì kò lè yá wa.
Fi sabilillah.
Fi sabilillah lillahi wa rasuli.
Nítorí pé kò sójó ní òkè Ìbàdàn.
Kò sójú rárá lórí kí bàdàn.
Ọlọ́run kú wọlá ìlórogún ẹ̀.
Kọ́lọ̀ kó wọlá ìlórogún ẹ̀.
Ọlọ́run wọlá àlùbáríkà gbogbo ẹ̀yẹ ní eré.
Kọ́lọ̀ kó wọlá àlùbáríkà gbogbo àwọn ẹni rẹ̀.
Ọlọ́run kó jọ̀ọ́.
Kó jọ̀ọ́.
Kó dákun.
Kó dákun.
Kó jọ̀ọ́.
Kó jọ̀ọ́.
Kó bọ́ wa fi àlàáfíà.
Kó bá fi àlàáfíà.
Sáàrin gbogbo tí jà fà.
Sáàrí gbogbo tí ń jẹ́ àfà.
Kì í ṣe ẹja ẹ̀sìn o.
Kì í ṣe ìjà ẹ̀sìn rárá.
Tó ṣẹlẹ̀ láàrin wa.
Ní tó ṣẹlẹ̀ láàrin àwọn ìyá wa yẹn.
Pẹ̀lú Islam.
Kò ní ìkẹ́kẹ́ bá ṣe pẹ̀lú Islam.
Ẹnìkan kan ò sì Gbọ́dọ̀ fi sínú pé sàn táwọn rárá bàṣàríyà ìjẹ́ èèyàn ló Ìjẹ́ èèyàn ni.
Ìjẹ́ èèyàn ló ṣe oníkálukú.
Ọ̀rẹ́ méjì sì ní jà ló bá di gbọ́n ló bá di Ó dà bàtà bá parí ẹ̀ ní sí ẹjọ́ gbogbo àwọn sẹ́nu ẹgbẹ̀rẹ̀ tí wọ́n hò.
Ọ̀rẹ́ méjì níjà ló bá di gbọ́n. Ẹnu wàláhì ẹnu wọ́ hò.
Wọ́
Bí ibà ṣe pé torí pé gbogbo
Àtẹ́jọ́ sọ pé akẹ́gbàá gbọ́dọ̀ máa gbà ẹnu ò ti gbọ́ hò. Ẹjọ́ sọ pé alájà bá lọ́wọ́ gbà ẹnu ò ti wọ́ hò.
Ó ti wọ́ hò.
Wàláhì, young sheikh. Bí ibà ṣe pé nítorí pé mo máa ń lọ lóyìnbó, mo lè mú kinní kan, mo lè ṣe kí n travel, kí n ṣe gbogbo ẹ̀ ṣé, wàláhì mi ìbá ti délé rẹ̀.
Àwọn ìyá wa sọ. Wàláhì àwọn ìyàwó wa ti délé wọn.
Mo búra ló kọ lọ́wọ́.
Wọ́n búra pẹ̀lú Ọlọ́run.
Mo mọ̀ yí pé tí mo bá délé rẹ̀ tí ò dá mi lóhùn, èmi ò sílẹ̀kùn tí ń sùn dé nínú ilé tí ò tó bẹ́ẹ̀ kó torí mi kókó mi wá sunlé.
Wọ́n mọ̀ pé táwọn bá délé wọn tí wọ́n dá wọn lóhùn. Àwọn Wàláhì.
Ayọ̀ nínú ilé yìí.
Àmọ́ ṣètọ́nù burú.
Ṣètọ́nù burú.
Wàláhì, bẹ́ẹ̀ ni.
Ẹni bí lè ṣe.
Innal insana.
Ẹ̀yin náà ti sọ pé kódà agbára wọn ká káwọn náà wà bí pé ìwọ ọmọ yìí ṣé mi ló ń bá rí báyìí? Wọ́n sì jẹ́ ẹgbẹ́ pé ẹ̀yin ní bá rí.
Wàláhì, wàláhì,
Ẹ̀yà kúnlẹ̀ kọ bẹ̀rù kí wọ́n bí.
Ọlọ́run.
Wọ́n ọlá pé ìyìn nígbà ìní pé òun náà ní pè mí ọ̀sẹ̀ 2 ìní pé òun náà ní pè mí ọ̀sẹ̀ 3, ó sì wá ń diran tó normal thing is normal one why.
Ọlọ́run, Ọlọ́run. Kẹ́límọ̀ kan bẹ táwọn àgbàlagbà ní number one ni.
Bàbá alájà, ṣé mọ̀ pé yìí tó máa ń dá wàhálà lẹ̀ láàrin ọkọ tìyàwó tó túgbéyàwó káàdì sí ni?
Allahu Akbar.
Wàhálà mi ò pọ̀ o, bóyá ọkọ àbíyàwó ló ṣe nǹkan, ṣùgbọ́n torí pé ìní pè èmi náà ní pè ìní pè ọ̀sẹ̀ kan, òun náà ní pè mi ò ní pè
Sórí.
Wà kẹ́lẹ́.
òun náà ní pè ọ̀sẹ̀ 2, wàláì ìyàwó ìgbéyàwó mi tó dàrú ojú báyìí lọ.
Allahu Akbar.
Ìjà kékeré ni o, ṣùgbọ́n mi ní pè, òun náà ní pè mí ní pè, ẹnìkan ní láti jẹ́ ewúrẹ́.
Kẹ́nìkan jagun tán.
Jagun tán.
Kẹ́nìkan jágùtàn.
Allah.
Allahu Akbar.
Àwa méjì ò lè burú papọ̀ lẹ́ẹ̀kan náà, ẹnìkan gbọ́dọ̀ wẹ́ ẹ̀ tiẹ̀, àgbọ́dọ̀ àwa kọ́kọ́ la máa gbéra wálẹ̀, everybody ò lè gbé sẹ́ni ọ̀rọ̀ yìí tá a bá tí mo bá èyí méjèèjì bá sọ pé ọ̀gbẹ́ni Àjàmọ́ wá ń bì, sit down, what happen? Ọ̀rọ̀ yóò mọ̀ lọ títí láéláéláé. Àwọn ọ̀tá ẹ̀sìn wọ́n mọ̀ wá mú lóríṣiríṣi. Ẹ̀yìn ò pa àwa nífẹ̀ẹ́ yín ni, a fẹ́ attack ẹni o, a sì wà àwọn ẹ̀yìn náà rò pé àwọn nífẹ̀ẹ́ rẹ̀ ni, ó fẹ́ attack yín ni o. Ẹni tó fẹ́ attack yín yóò wá lọ sí abẹ́. Ṣùgbọ́n nígbà tí ìjà ti parí nísìn, ṣáà ní gbáyàn mú ẹni tó bá wúwú wùkún sí àmú nàún.
Kò síbi tí wọ́n sá sí mọ́. Àmú sọ́wọ́.
Ẹni tó bá báyìí lórúkọ jẹ́ kí akéwùgbà kódò bá kàfílà jà mọ́, kí ló ń kọ kíní ẹ sí ọlọ́pàá ẹ lọ gbé wèrè ta ló ń bá jà? Akéwùgbà kódò sọ pé èmi kọ́ mọ́ náà o, ẹ dì í mú dáadáa.
Ẹgbẹ́.
Kàfílà ò bá akéwùgbà kódò jà mọ́, akéwùgbà kódò rẹ nìkan tó kọ dákun má bínú, ṣé kàfílà lọ èyí náà o, ọlọ́pàá mú ibi tẹ́ ti mọ àwọn ọ̀dàlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n pàtẹ́ ilé ìjọba ti dákẹ́ kíní ọ̀tọ̀ nìkan tí wàá wí, èyí tá a wí nísìn yóò ti pín káàkiri, yóò dùn mọ́ ọ̀kan, yóò dùn mọ́, kò sí kan tó kàn wá, kò bá máa dùn mẹ́. Àníkàlájà àti akéwùgbà gbòdì ti wà lálàáfíà, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ àwọn méjèèjì. Ṣé ìgbà tó ń bá wọn tó gbogbo ẹ̀ sáà wà ń bẹ̀ ni wọ́n ti gbogbo akọ̀ dájọ́ lórí social media. Ìgbésí ayé tí ì ṣe ọdún mélòó nìyẹn?
Ó ti lé
20 years.
Ẹjọ káwà kan afẹ́ dájọ́ rẹ̀ láàrin Oṣù kan kẹ ọjọ́ mélòó ni kì í ṣẹlẹ̀?
Oṣù kan.
Ọjọ́ 3.
Àbí year 2000, how many 25 years.
Àbàbà gbogbo ẹ̀jẹ̀ ni.
25 years.
Lẹ́tí jọ wà.
Láti year 2000.
Ẹ̀yin náà wọ́n sì ẹ̀yin náà sọ dáadáa tó ṣe yín sí, àwọn náà mọ̀ sọ dáadáa tó bẹ́ẹ̀ ẹ̀mí ṣe balẹ̀ yín tó ti tọ́ ní inú yín sí, tó bá gbé kámẹ́rà sójú gbogbo ẹni mo fi sọ gbogbo dáadáa làwọn náà mọ̀ sọ. Ah, ó sì dáa, kódà ìjọba ó sì ṣe báyìí fún mi, kódà yóò mọ̀ torí àníyàn yín dáa, bóun lẹ́ ń sọ dáadáa tó ṣe yìí nísìnyí lójú ọ̀tá, lójú àwọn amòkùnṣèkà, ẹ ti bọ ojú wọn jẹ́ báyẹn.
Bàkàrí
Á ní alájà kan ṣe kó náà sọ yẹ kó tó sọ yẹ kó tó kún akéwàgbà gòdùlé, wọ́n máa tún sọ ọ́.
Ẹgbẹ́ tó fi kan kún, àwọn kan fẹ́ bá mi ṣàbùrú lọ ní ọdún tí ò tí ì
Kí ló dé?
Àwọn kan fẹ́ bá àwọn ìyá wa ṣe aburú lọ́dún
Bẹ́ẹ̀ wọ́n tún sọ fóun náà bẹ́ẹ̀.
Sheikh Taofik ò sùn.
Sheikh Taofik wọn sùn rárá.
Kò sùn di aago 2 òru.
Ara dáadáa
Wọn sùn di aago 2 òru.
Àfìgbà tó mú mi kúrò níbi aburú yẹn.
Àgbà tí wọ́n mú ọkọ níbi aburú yẹn.
Bí wọ́n ti fẹ́ ṣe mí sùn táyì.
Níbi tí wọ́n ti fẹ́ ṣàwọn ìyá wa Wọn lọ lé lọ sùn rárá.
Kò lọ lé lọ sùn. Tó bá lọ tó lóun bọ̀, ò tún bọ̀.
Tó bá lọ tí wọ́n ń bọ̀.
Yìí ta lẹ́ ń dárúkọ yìí?
Sheikh Taofik.
Akéwùgbà Gold.
Sheikh Taofik Akéwùgbà Gold wọ́n dárúkọ.
Kẹ́ ẹ lè bá
Kò ní dáa fún Ṣètánì.
Kò ní dáa fún Ṣètánì.
Ẹni ibi ni.
Ẹni bí ní.
Ìgbà mo fẹ́ joyè Ummul Mu'minat.
Nígbà tí àwọn ìyá fẹ́ joyè Ummul Mu'minat.
Òun lẹ́ni àkọ́kọ́.
Àwọn ní ẹni àkọ́kọ́.
Kọ́kọ́ mention title yẹn.
Tí wọ́n kọ́kọ́ mention title yẹn.
Tó ní ṣé ẹ mọ̀ pé kàfílà yìí.
Ṣé ẹ mọ̀ pé Ummul Mu'minat yìí?
Nítorí ọba àlékè ọlá ṣe fún ọ̀rọ̀ ẹ̀ nínú ayé.
Ọ̀rọ̀ wọn nínú ayé.
Òun ló yẹ kó jẹ́ Ummul Mu'minat.
Àwọn ló yẹ kí wọ́n jẹ́ Ummul Mu'minat.
Torí pé kò sí àmì wò tí ó tí kì í gbà mọ́ra.
Torí pé kò sí àmì wò tí ó ti kà wọ́n yà wá yìí.
Ó support, ó support.
Wọ́n support.
Yóò tún á máa jà ní kọ̀rọ̀ àti ní gbangba.
Wọ́n tún máa jà ní kọ̀rọ̀ àti ní gbangba.
Nítorí tèmi.
Nítorí tàwọn ìyá wa.
Ọ̀kan nìyẹn.
Kan nìyẹn.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ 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 lọ.
Àwọn bí ṣètò bá ti dé.
Tí ṣètàn bá ti dé, ẹni ẹ̀kọ́, ẹni ègbè, ẹni làánà.
Ọlọ́run bá ti rán àwọn kan gẹ́gẹ́ bí ṣẹ̀yàtì.
Tọ́lọ́ bá ti rán àwọn ọmọ ogun èṣù, tọ́lọ́ ti rán wọn wá.
Tí wọ́n bá ti lé sí nǹkan.
Tọ́ bá ti lé sí nǹkan.
Young sheikh.
Yóò máa kẹnu lọ ni.
Èèyàn ò ní rí náà rí bí àǹfààní ọmọ ẹ̀yẹ́ ẹ̀ mọ́.
Ìyàn ní rí náà rí bí àǹfààní ọmọ ẹ̀yẹ́ mọ́.
Orí ọjọ́ kan yóò ní.
Ibi tó kù sí nìkan láwọn àmọ́ wò.
Ibi tó kù sí nìkan láwa máa wò.
Ìbọ̀wọ̀ nìyẹn ṣe rí nìyẹn.
Bọ́mọ nìyẹn ṣe rí nìyẹn.
Ọlọ́run bá lè kí ọlá, Ọlọ́run ọlá bẹ́ẹ̀ ti sọ yìí.
Ọlọ́run wọlá bí ẹ ṣe sọ yìí, bàbá wa ṣé.
Ó jọ ọkàn yanyan.
Inú gbogbo Nàìjíríà nínú o.
Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Inú gbogbo Nàìjíríà nínú o.
Sallallahu alayhi wa sallam.
Kò sí tọmọ Nàìjíríà fẹ́ gbọ́. Ah, ọmọ fẹ́ràn yín o.
Ah.
Wàláhì súnmọ́ billahi la ilaha illa huwa.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ náà làlájì wọ́n wá fẹ́ràn méjì sẹ́ni tí ò jẹ́ kí làwọn èèyàn ṣe ń tẹ̀sẹ̀ bẹsẹ̀. Ọ̀rẹ́ méjì ló ń jà, ẹ wá jẹ́ ẹni tí wọ́n jọ máa ń rí papọ̀ tó ó wá àfẹ́ ti ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ rí gbogbo àwọn tó jẹ́ ẹni Ọlọ́run, ẹ rí gbogbo àwọn ṣe ń yọrí because wọ́n lọ́ọ̀bù ẹ̀yin méjèèjì. Ṣé èèyàn mélòó ni wọ́n ń pè yín fún peace báyìí? Ó ti jẹ́ pé méjì ni ọmọ àti tàlájì náà àti gbàgbọ́dì yóò tọ́ ni o. Ó ṣe jẹ́ pé méjèèjì náà ń pè fún peace. Ayé kì í báyọ̀ lájà mọ́. Ẹ bá ti jà, tó bá ti sun yín, ẹ̀ ní fira yín kalẹ̀. Ó ní ẹ̀ mélòó tó ń jà lóṣù jábẹ̀ táwọn èèyàn ń pè báyìí? Ṣùgbọ́n la pé gold ni ẹ lẹ jẹ́ Òun lẹ sọ yìí, alájà, gbogbo ntẹ́ wí tí alájì bá tán kámẹ́rà tiẹ̀, gbogbo ntẹ́ yìí náà ṣe ló máa sọ ní dáadáa.
Gold ni yín. Wallahi.
Torí bí ò sọ, Ọlọ́run ká máa béèrè lọ́kàn rẹ̀. Àfi tábà tó wúrọ́ lóko, ìfẹ́ ti wà ń bẹ̀, alájà.
Ìfẹ́ ti wà ń bẹ̀.
Ó ti sọpọ̀ gbà fọ́lọ́run.
Ní kò ní doubt mi fún nǹkan kan nígbà tó wà.
Allah.
Tí mo bá ní nǹkan báyìí ni kò ṣe, mo bá ti kí tí mo ní wo n tó ṣe fún mi rè, ọmọ ọgbọ́n ìyá tó bá ti lọ fẹ́ náà. Àdùfẹ́, kí ló ló fẹ́?
Allahu Bíbẹ̀ yẹn ṣe wà nìyẹn.
Àdùfẹ́, kí ló ló fẹ́? Olúwa bá lékè ọlá.
Alájà.
Olúwa ọba lékè ọlá ni.
Àti yín tí o bá ṣe pàṣẹ tánì tó ṣẹlẹ̀ ìgbà tẹ dé ní kiri tí gbogbo àwọn àfa yìí lọ, mo mọ̀ pé òun ló àwọn náà máa wà ní program tẹ máa fẹ́ ṣe, àwọn náà lẹ́tún pé lóríjọ́ táwọn fẹ́ ṣe wàlímọ̀ àbí kí wọ́n fẹ́ ṣe tó ṣe lọ́dún yẹn tí àwọn MC wá, tí gbogbo wa wá, ta ló wá ṣe wá sí?
Ṣé àgbègbè
Àwọn ló wá ṣe wá sí. Ẹjọ́ tí bí ayé ò bá sí, mo mọ̀ pé bàjẹ́ sí àkódà ẹ tún jọ máa sọ̀rọ̀, ẹ tún ti máa ṣe, ṣùgbọ́n adúpẹ́ gbogbo tó ṣe kí ni inú àṣẹ ti sọ yìí, gbogbo àwọn àgbàlagbà inú wọn máa dùn.
tó ti lọ yìí, Ọlọ́run tó gbé mọ́. Alhamdulillah.
Torí ohun tí wọ́n expect lẹ́nu yín nìyẹn. Ẹ rẹ̀ tí sọ kò tí ì dénú tẹ́lẹ̀, bọ́dí sí o ti dénú pé wàláhì òtítọ́.
Ó ti tán.
Torí ó dénú lẹ́fi tó ń sọ fún pé ah, ó ṣe dáadáa.
Wallahi.
Ìjọba ó ṣe báyìí ni. Torí tí o bá dénú, ẹ ti sọ mọ́rọ̀ pé àìdénú ìjà ní máa mú yàn, kò ní jẹ́ kéèyàn rí dáadáa tí ọmọ Sọ alájà, ẹ̀mí gígùn, àlàáfíà.
Ọmọ ìyá yẹn bá ṣe fún yàn. Ummul Mu'minat, tẹ̀mí gígùn, àlàáfíà.
Ẹ máa wo oore tí Ọlọ́run ó ṣe.
Ẹ máa wo oore tọ́lọ́wọ́n bó ṣe fún yín láìpẹ́.
Mo ti ń dákọ̀ yunifásitì yẹn nísìn.
Wàlá sáfà Kàbàtàrúdọ̀.
Ṣé mo sọ fún àwọn sọ fún mi?
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Ìwọ lọ tí ṣe tán.
Tán Ọlọ́run kú bọ́ ṣe.
Ìwọ lọ tí ṣe tán. Ìwọ ọgbọ́n tí mo tún mú ọ̀rọ̀ kan jáde nísìn. Ṣé gbọ́dọ̀ dọ́dọ̀ Ṣèyí Mákindé pé ẹ fẹ́ nǹkan báyìí fún nǹkan báyìí kan má ṣe ilẹ̀ lásán? Mo wá sọ ọ́ débi pé kódà kó má ṣe owó kẹ́ẹ̀kan sọ pé gbogbo ọmọ Nàìjíríà ò tọrọ owó lórí social media rí, ó gbé ẹgbẹ́ bá ń ṣàánú ẹ̀ rí. Ọmọ Nàìjíríà ó afẹ́kọ́ yunifásitì yìí fún gbogbo ayé. Ọlọ́run sì ṣe.
Ọlọ́run tó dá sí Mákindé yìí.
Ó ti tán.
Tá a bá ti ń fọlọ́run tó dá gbogbo ayé fọlọ́run, ṣèbí wọn ló lè ṣe é.
Ìyá ṣèbọ́ lọ ti dìde náà, ó ti ṣe tán báyìí, tó bá ṣe tán, ṣèbọ́ dọ́là òye mọ̀. Ìwọ lọ́rọ̀ tó sọ pé ká sọ fún ẹni tó lè tó ju ẹni tó definitely ìwọ lọ tí pé.
Torí àwọn àgbàlagbà wọn ní wọn ní ìyà ń jẹ mí, Ọlọ́run là ń wí fún.
Ẹ̀yin lẹ ti pè. Ẹ̀hẹ́, so.
Ẹni á sọ fún pé ìyà ń jẹ èèyàn, ìyà ń jò náà ò jura wọn lọ.
Wá wo wá wo, tó bá wá bẹ̀rẹ̀ báyìí, wá wo bóyá ayé ò dá sí i. Tá a fẹ́ dá sí nìyẹn o.
Alhamdulillah.
Àfẹ́ dá sẹ́jọ́ kankan mọ́.
Alhamdulillah.
Dáadáa yìí la fẹ́ dá sí. Kẹ́ ẹ ṣe nǹkan rẹ̀, ká wá ká kó èrò wá sí Mẹ́kà yìí, ká kó èrò wá. Kẹ́ ẹ fáwọn ìlànà sẹ́jọ́ lọ kọ́ bá kó èrò wá. Kẹ́ ṣe dáadáa, ká wá bibẹ̀, kẹ́ ṣe yunifásitì kí gbogbo wa ó dáwó síbẹ̀. Ní tá a fẹ́ dá sí nìyẹn. Anything ẹjọ́ wèrè kan àfẹ́ dá sí.
Ẹjọ́ Ó ti dópin inú ayé wa.
Tá a ó ti jẹ́ nìyẹn o, àròjọ mọ́ o. Àwíyé lọ́kọ nìyẹn, ó ní mi ò jà mọ́ o.
Mo dúpẹ́.
Mo
Mo ránú gbà, mo ríre gbà, mo sọpẹ́.
Báwo pé kí ni oore tí alájà ṣe? Wọ́n fẹ́ gbọ́.
Àwọn èèyàn àmọ́ wo pé kí ni oore tí ìyá wa yìí ṣe, Ummul Mu'minat.
Kọjú kámẹ́rà yẹn sí mi. Mo fẹ́ káwọn Nàìjíríà gbọ́ ni o.
Allahu akbar.
Ṣe rí ẹni tó wà níbí?
Ṣe rí ìyá tó wà níbi tí wọ́n dúró yìí?
Alájà yìí, Ó jẹ́ ọmọ ọ̀dọ́ tèmi.
Wọ́n jẹ́ ọmọ ìjọ ti Sheikh Habib Olúwaníṣọlá.
Tèmi ń jẹ́ bàbá fún mi.
Tí àwọn jẹ́ bàbá fún wọn nínú ìjọ.
Bàbá young sheikh.
Bàbá wa young Sheikh ọlọ́jà
Ẹ wá rí àfa àwọn àgbà yìí.
Èmi àtẹ̀mí tí mo sọ̀rọ̀ yìí náà.
Wọ́n jẹ́ ọmọ fún alájà wa yìí.
Mo ń jẹ́ ọmọ fún ìyá wa tí wọ́n dúró yìí.
Bóun náà ti wá jẹ́ sí alájà gangan?
Àwọn bàbá wa sọ pé báwo gẹ́gẹ́ la ṣe jẹ́ sí àwọn ìyá wa yìí.
La ilaha illallah.
Allahu akbar.
Ìyá yìí jẹ́ ìyálé fún Alájà Kaula.
Alájà Kaula.
Àwọn ìyá wa tí wọ́n dúró yìí wọ́n jẹ́ Nígbà kan rí náà.
Nígbà kan rí. Nígbà kan rí, wọ́n jẹ́ ìyálé fún Alájà Kàfílà Kaula.
Alájà Kàfílà Kaula. Nígbà kan rí.
Náà láàrin Ọlọ́run àti nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ti yá àwọn tó yé.
Láàrin Ọlọ́run àti tó ṣẹlẹ̀, ó ti yá àwọn ọ̀jọ̀gbọ́n, ó ti yá àwọn tó yé.
Ṣé ẹ mọ̀ pé gbogbo tó bá ti lè patent, ọkọ ló pa wá pọ̀, ọkọ ló pa wá pọ̀. Nígbà tí ọkọ bá dẹ̀ ti lọ, so oníkálukú àti ìyàwó àti ìyálé, oníkálukú fún àìrí rẹ̀.
Oníkálukú mọ̀
Because nǹkan ẹ̀kọ́ tó yẹ kó sọ wá pa náà lọ́kọ.
Ó ti wá tú wa ká yẹn.
Ọkọ sì ti wá kásán, everybody should go find a way. Kò wá rí bẹ́ẹ̀. Alájà wa Káwọ́lá wa ní kò rí bẹ́ẹ̀ o.
Alájà Kaula wa ní kò rí bẹ́ẹ̀.
Ìyá yìí wá ń bẹ pẹ̀lú mi.
Ìyá yìí wá ń bẹ Ummul Mu'minat tí wọ́n ń bẹ pẹ̀lú àwọn bàbá wa yìí. Ok, ìyá yìí.
Wọ́n ń bẹ pẹ̀lú mi.
Wọ́n ń bẹ pẹ̀lú bàbá wa.
Àti ìwọ náà.
Àtèmi náà.
Nínú ìdààmú, nínú wàhálà.
Nínú ìdààmú, nínú wàhálà.
Nínú fìtínà.
Nínú fìtínà.
Ajá Káwọ́lá wa ní lónìí olónìí yìí náà.
Ummul Mu'minat Alhaja Kafilatu Kaula wọ́n ní lónìí olónìí.
Mo fẹ́ràn ẹ o.
Mo fẹ́ràn ẹ.
Tó lè bá mi ṣiṣẹ́ pọ̀?
So lè bá mi gbé pọ̀?
La ilaha illallah. Bàbá, láàrin mi àti yín, ọmọ ejò kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ẹjọ́ ìyá lè yẹn ṣe ẹgbẹ́ ọ̀rẹ́ yìí náà, ilé olórogún náà, kí ni?
Wàhálà ni.
Ogun, yes.
Wàhálà tó tóbi ni.
Ọkọ tí wàá yáyọ̀ ìwé títí lọ, so ìyàwó àti ìyá lè mi, òkè ọkọ ti fi wálẹ̀, òkè ṣé o lè bá mi gbé pọ̀ kájọ ṣiṣẹ́ pọ̀?
So lè bá mi gbé pọ̀?
O sì ní kábàámọ̀ o.
Kò sì ní kábàámà.
Ó sì dé ọ̀dọ̀ mi báyìí, nǹkan báyìí mo gbọ́, mo ní mi ò gbọ́rú ẹ̀ rí o. Ṣé nǹkan fẹ́ pa yín? Ó ní yóò yà wọ́n lẹ́nu pé ìyáálé ìyàwó òun táwọn sì ti kọ Ọkọ tó tún wá lóun ó gbà mí tọmọtọmọ.
ọkọ lẹ̀.
Mo ní ẹ máa lọ.
Àwọn bàbá ní ẹ máa lọ.
Nígbà tí màá rí
Nígbà táwọn bàbá ò rí
ayé tó ti dàrú tẹ́lẹ̀.
Ayé tó ti dàrú tẹ́lẹ̀.
Nígbà tí ọwọ́ Ọlọ́run bà, ayé náà sì yí padà.
Nígbà tí ọwọ́ Ọlọ́run bá bà á, Ó yí padà sí ti dáadáa.
Tá a bá ní fọ́tò ìyá Sọ̀díkì nígbà tó dé bí, ẹ lọ wò wò.
Ẹ bá rí fọ́tò wọn.
Ájì Sọ̀díkì.
Náà.
Ó wá débì, alájà dẹ̀ wò ṣùṣù, ó sì bùn ní hajj.
Alhamdulillah.
Alhamdulillah.
Kéèyàn bùn ọmọ ìyálé èèyàn ní hajj.
Adúpẹ́.
Wọ́n jọ lọ.
Alhamdulillah.
Bí owó náà ti wọ́n tó ìgbà yẹn, hajj, la ilaha illallah, ìyẹn jẹ́ last year.
Bẹ́ẹ̀ni.
Hajj wà yìí lọ, ọlọ hajj.
Ó ní kó máa bá wọn tún un.
Ọdún yìí.
Ní ọdún yìí.
Alájà wa ṣe bẹbẹ.
Alájà tún ṣe bẹbẹ, Ummul Mu'minat tó tún ṣe bẹbẹ.
Láì sọ kankan.
Láìsàn kankan fẹ́ni kankan.
Ó tún wá fún ìyálé rẹ̀ ní hajj.
Wọ́n tún wá fún ìyáálé wọn tí wọ́n dúró yìí, wọ́n tún wá fún wọn ní hajj lẹ́yìn ìgbà tí wọ́n fọ́ ọmọ wọn, ìyẹn èmi tí mo dúró yìí.
La ilaha illallah.
Kò sí ọba
Bẹ́ẹ̀ bá ta hajj yẹn ní sí almost 10 point something million international ni.
Gbogbo alamọye tí wọ́n lọ hajj ní àsìkò tá a wà yìí.
Pẹ̀lú bí ogun yẹn ṣe pọ̀ tó yẹn náà.
Pẹ̀lú bí ogun yẹn ṣe pọ̀ tó, tí wàhálà pọ̀ tó, tí ìdààmú pọ̀ tó yẹn náà.
Ẹ dẹ̀ tún find space nínú art yìí.
Ẹ̀dẹ̀ tún wáyè nínú ọkàn yín.
Láti dùn ẹnìkan nínú.
Láti dùn àyèmọye nínú.
Láti kí ni?
Láti dùn àyèmọye nínú.
Àìmọye nínú. Àárín àtọlọ́wọ̀n ní dàrú.
Àárín yín àtọ́lọ́wọ́n bá kò ní dàrú, ìyá wa.
Àmín ya Rabbi.
Ọpẹ́ ni mo wá dú o.
Ọpẹ́ ni bàbá wa dú.
Alhamdulillah.
Ọpẹ́ mo wá dú.
Ọpẹ́ làwọn bàbá wa dú.
Ọpẹ́ mo wá dú o.
Ọpẹ́ ni àwọn bàbá wa dú fún ìyá wa Ummul Mu'minat.
Èyí tẹ́ ẹ ṣe sọ́dọ̀ tèmi yìí.
Èyí tẹ́ ṣe sọ́dọ̀ àwọn bàbá yìí.
Oore ni o.
Oore ni, a sì mọ́ lóore.
Ọmọ méjì tí mo ní lọ́dọ̀ yín nìyí.
Àwa méjì tá ń bẹ lọ́dọ̀ bàbá rè.
Ọmọ méjì tí mo ní lọ́dọ̀ yín nìyí.
Àwa méjì tá ń bẹ lọ́dọ̀ bàbá rè.
Alhamdulillah.
Àwọn méjèèjì lẹ ti fún ní Mẹ́kà.
Àwa méjèèjì náà sì láti lọ sílé Ọlọ́run bá.
La ilaha illallah.
Sọ́ba kan àyàfọ́ Ọlọ́run.
Pẹ̀lú bí dààmú ṣe pọ̀ tó yìí náà.
Pẹ̀lú bí ìdààmú ṣe pọ̀ tó.
Pẹ̀lú bí wàhálà ṣe pọ̀ tó yìí náà.
Pẹ̀lú bí wàhálà àti fìtínà bó ṣe pọ̀ tó.
Ẹ dẹ̀ tún wá nínú ọkàn yín láti dùn àwọn kan nínú.
Ẹ̀sùn tún máa yọ̀ǹda láti dùn àwọn kan nínú.
Inú yóò ní bàjẹ́ o.
Inú yóò ní bàjẹ́, ìyá wa.
Ẹ ní rí dààmú láíláíláí.
Ọlọ́run bá àlejò ọlá kò ní pín ìdààmú kan yìí.
Àmín.
Ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Ọlọ́run ní ṣe léyìí ní àsọmọ mi.
Àmín ya Rabbi.
Alájà, mo fẹ́ kó farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí o.
Ń gbọ́. Ń gbọ́.
Yóò ṣe ọ́ láǹfààní tó pọ̀.
Ń gbọ́.
Ìyá mi, ọ̀rọ̀ a máa yọbì lápò.
Náà.
Ọ̀rọ̀ a máa yọ dà nínú apó. Ẹ gbọ́, ìyá mi?
Yes, sir.
Ọ̀rọ̀ a máa ṣe kí ni?
A máa yọ obì A sì máa yọ ọdẹ ìdá
Obì lápò tí wọ́n a máa yọ dà nínú apó. Ọ̀rọ̀ náà sọ sẹ́lòmíì o.
Allahu Akbar.
Ó dẹ̀ lọ kó sókun. Wọ́n bú ẹlòmíì lágàn ni. Irú èyí tẹ kọ́rọ̀ ẹ̀ motivate pé ìwọ àgàn òbí mọ ló bá sáà bá ìsà para mi ìsà kú náà ni.
Nítorí ẹ̀ kó wá sẹ́mi rẹ̀ náà nípa ẹbí mi ládùn gbogbo gbogbo òrìn tí ń bá ní ti Ọlọ́run ta náà máa mà.
Sallallahu alayhi wa sallam.
Tí ń fi bí ọmọ yìí ní wà gbápá àrùn náà ní í ṣe mí ni mo fẹ́ kí níyẹn ní ṣe ni o.
Àwọn sì mọ̀.
Bó bá ṣe pé àrùn náà ni ń sì wá gbogbo ọ̀nà tí ń fi tí tiẹ̀ tí ń fi bímọ. Ìwọ tó ti wá bú mi yẹn, tó bá pàdé ọmọ mi wá ní ẹ ọmọ ẹ lọ gbé ráìsì wá fún ìjọ tó wá kí mi yóò wá ní tọ ọmọ tó fi bí mi ní tó fi bú mi níjó ní irọ́ irọ́ ní tí mo nídìí mo fẹ́ ọmọ tó fi bú mi níjó ní yẹn àwọn ni I'm sorry, mi mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Kọ́rọ̀ ó motivate yẹn, kájí kọ́rọ̀ ó motivate wájú kọ́rọ̀ ó pa wá lọ. Ọ̀rọ̀ ti pa ẹlòmíì ìyá.
Ọ̀rọ̀ ti pa ẹlòmíì.
Bẹ́ẹ̀ni, ká má jẹ́ kọ́rọ̀ ó pa wá. Ọ̀rọ̀ ní yọ bìlópà náà ń yọ obì lápò, ọ̀rọ̀ ní yọ ìdà nínú àpò.
Yọ
Ẹ gbọ́rọ̀ yìí o, opportunity tẹ ní yìí, mo fẹ́ kẹ́ ẹ lò dáadáa o. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí. Ọkùnrin kan, òun àti ìyàwó rẹ̀, ìdààmú yìí pọ̀. Níyàwó bá ní ṣèbí abetilukára bí ajere lọ́lọ́run, bí àwọn Yorùbá ti máa ń pè ẹ lọ bá ayọ́ ọ̀gbọ́n, ẹ lọ bá. Nígbà tí ó dókè tó ṣàdúrà tán, Olúwa mi ni mo gbọ́ o, ṣùgbọ́n tọrọ nǹkan mẹ́ta. Ajá kàfílà ó ní kò gbọdọ̀ ju mẹ́ta lọ o. Mẹ́ta kádùn gbogbo tí mo béèrè lọ́dọ̀ Ọlọ́run, ó ṣe pé mẹ́ta yìí ló wá fẹ́ fún mi. Ọ̀rọ̀ yìí ti gbà tó rò báyìí o. Ló bá lọ bá Ọlọ́run, ó bá báyàwó, ìyàwó mi ntọ́lọ́ mọ̀ wí ni pé ká béèrè nǹkan mẹ́ta. Kí mo mọ̀ tí ń béèrè? Ìyàwó ní ẹ béèrè owó, ẹ béèrè ọmọ yín, mo ti máa ti ń béèrè. Tó bá gùnkè lọ́bọ̀, ó ní Ọlọ́run, àkọ́kọ́ tí mo fẹ́ nì, mo fẹ́ kó bá mi ṣe ìyàwó mi kó rẹwà, kó má ṣe ń tó rẹwà tó. Olúwa mi bá fàṣẹ sí. Nígbà tí ó délé, ìyá àwọn ìyàwó ẹ̀ ti rẹwà débi pé gbogbo àwọn ọba lọ́ba ti tò sẹ́nu ọ̀nà ilé rẹ̀. Ah, egbin rèé, nínú ìlú wo ni wọ́n wà tẹ́lẹ̀? Eléyìí lè wọ́n gbé tán, wọ́n gbé ẹ òun lọ́kọ rẹ̀, ìwọ lọ́kọ rẹ̀, ìwọ tó ní èdè èdè yìí. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gba létí náà ń lù ìwọ yìí, ìwọ dáadáa yìí. Nínú bá bí pé ah, èmi ni ìwọ sí kàn. Tó bá bínú lọ bọ́ lọ́wọ́ Ọlọ́run ò bínú báyìí. Ní tí mo fẹ́ báyìí ni pé mo fẹ́ ìyàwó mi ti ṣe tó dùn mí, mo fẹ́ kó sọ di òbúrẹ́wà, kó má fa ìmọ̀, a great imbecile mo fẹ́ kó sọ di. When we talk about a great imbecile, ẹni tí ó ya abirùn tó wá jẹ́ ọba Ọba àwọn abirùn.
Àwọn abirùn.
Thank you, my baby. Tó jẹ́ ọba àwọn abirùn, nígbà tí ó délé àṣẹ́gun ọba ìyàwó rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
tó tún ti di abirùn padà Nǹkan mẹ́ta ló sì béèrè lọ́dọ̀ ọba rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ṣàpẹ́ kò lò dáadáa nìyẹn. Nígbà tí ó délé, ìyàwó ti jáde, àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní bú. "Ah, ta ló ṣe yín báyìí?" Ìyàwó ni ọkọ mi ni, ọkọ mi ni, ah, ọkọ mi ló ṣe mí báyìí. Ah, kò ní dá kọ́kọ́ yìí o, olórí ibú lọkọ yìí, àfa Abú, aládùn Abú, ebú ìbá pọ̀. Ah, ọba ní ọlọ́mọ mọ̀ wá sí oríire báyìí. Sọ́jú lọ bẹ́ẹ̀ nìkan tí mo sọ yẹn kíákíá, mo wá sóríire báyìí. Ọlọ́run, ah, ṣé òun tí wàá fọwọ́ ara wọn sí wa báyìí? Ilé ni ò ṣe é gbé mọ́ yìí. Ló wá padà lọ́ba lọ́nà tó Olúwa mi, ẹ̀sìn ìfẹ́ pọ̀ o, dákun, torí mo forúkọ rẹ bẹ̀ ọ́, ìyàwó mi bá ń dá padà bó ti wà jẹ́ẹ́jẹ́ o, bá ń dá padà bó ti wà jẹ́ẹ́jẹ́ o, èébú ipá o. Nígbà tí ó délé lóòótọ́, ìyàwó ti wà bó ti wà tẹ́lẹ̀. Alájà, nígbà tí ó ronú pé n tó kù ní sí fóun béèrè owó kó béèrè ọlá, ó jọ́dọ̀ Ọlọ́run. Olúwa mi ò ní tí mo fẹ́ ní owó. Ọlọ́run ni ọ ti gbàgbé ni nǹkan mẹ́ta la ní ó béèrè, ta ni ó lò ó dáadáa. Ọwọ́ alálà kọ̀ọ̀kọ́, ó ní o fẹ́ kíyàwó rẹ̀ ó rẹwà. Ó rẹwà bí ó rẹwà? Alájà, wọn dá mi lóhùn.
Ó rẹwà.
Nígbà tó yá, tún ní ẹ̀ẹ́tọ̀ ìyàwó mi ti rẹwà ju o, àwọn èèyàn jọ gbádùn o, ó sì fẹ́ kó burẹ́wà. Nígbà ẹlẹ́kejì, ó burẹ́wà bí ó burẹ́wà? Máa dá mi lóhùn, alájà.
Ó burẹ́wà.
Nígbà tó di ẹlẹ́kẹ̀ẹ́ta tó béèrè pé òun fẹ́ kíyàwó òun padà sí bó ti wà tẹ́lẹ̀.
Sọ padà àbí ò padà?
Ó padà ábẹ́ àbí ó padà ábẹ́?
Ó tún padà bẹ̀.
Ó ló padà bẹ̀. Ó ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ló ti lò. Ọ̀pọ̀ èèyàn náà lolúwa mi fún l'opportunity bẹ́ẹ̀, wọ́n sì lò ní.
Allahu Akbar.
Ọlọ́run fún ẹlòmíì l'opportunity, ṣùgbọ́n bà á jẹ́. Ọlọ́run fún ẹlòmíì l'opportunity, ṣùgbọ́n ṣe kí ni?
Ó bàjẹ́.
Ó bà á jẹ́. Alájà, Opportunity tí Ọlọ́run fún yín, ẹ lò ó dáadáa.
Náà. Mo ti gbọ́.
Ẹ lò ó, mo ní ẹ ti lò ó dáadáa. Tí o bá lò dáadáa, ò lè wá mi tó wà yìí. Bóyá kó o sọ iye obìnrin tó wà ní ipò tó wà yìí, tó jẹ́ àáfà tó lámì káàkiri báyìí náà, bóyá kó dárúkọ mẹ́ta nu wọn pé Kaola ni Ọlọ́run dídí ṣe é ní ọ̀tọ̀, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ ọbẹ̀ ni o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, mo fẹ́ kẹ́ ẹ fi sọ́wọ́ sí, ẹ má fi jẹun o. Gbogbo ẹnikẹ́ni ó sì ṣàdéhùn fún mi kí tó lọ ń bì. Gbogbo ẹnikẹ́ni, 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 àtẹni tó ṣẹ̀ yín ni o, àtẹni tẹ́ ẹ ṣẹ̀ ní o. Ẹni tó ṣẹ̀ mí, mo foríjì. Ẹ̀yin tí mo ṣẹ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú. Nítorí kí ló gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀? Ká gbà fọlọ́run ní sinmi o, ká gbà fọlọ́run ní sinmi. Ṣé o mọ̀ pé gbogbo ohun tí àwọn èèyàn sọ fún ẹ, gbogbo ẹni tí ń pè ọ́ lórí fóònù pé jẹ́ ogun omi kó lè bá a sinmi. Ká gbà fọlọ́run ní sinmi o, ká gbà fọlọ́run ní sinmi. Ká dára ò ṣe pọ̀ láyé gbà, ká gbà fọlọ́run ní sinmi. Bó bá ti gbà nísìnyí, ọ́ sinmi, kò ní sẹ́jọ́ wèrè kankan mọ́ pé wọ́n mo gbà, mo gbà, ó dáa, no problem, mo gbà, ó dáa, ṣé mi mo ṣẹ̀yìn, ẹ má bínú. Wàá sinmi nísìn, kò ní sí pé ẹ bóò ni kí lèmi náà tún máa ṣe báyìí bọ̀. Àìgbàfọ́ Ọlọ́run ìyọnu ní òwò, àìgbàfọ́ Ọlọ́run ìyọnu tó ti lọ gẹ́ẹ̀tì Àìgbàfọ́ Ọlọ́run ìyọnu ní òwò, àìgbàfọ́ Ọlọ́run.
Ó ti lọ gẹ̀ẹ́tì.
Bí èèyàn bá ti gbà fọ́lọ́run nísìn, èèyàn náà wọ́n sáré, ah, èmi náà lọ́kọ̀tù ọ́ dààmú ara ẹ̀. Gbogbo time tó fi ń stress ara ẹ̀ yẹn, tó bá fi polówó ájì, èrò ti pọ̀ tí ó pè ọ́. Bonanza wà o, bẹ́ẹ̀ bá tètè sanwó yín nísìn, pẹ̀lú àṣẹ Ọlọ́run, á dínwó kù nínú owó yín. Àràbà ọdún tí ń bọ̀ wáyé o, bẹ́ẹ̀ bá ti irú time yẹn, èèyàn á fi lò ń dáadáa. So tí ó ti pọ̀ jù, tó bá ní ìwọ làkọ́kọ́ obìnrin, orúkọ làákọ́ baládé ni alájà o. Orúkọ làákọ́ baládé. Bí ẹ bá fẹ́ bọ́ lólùfẹ́ yẹn sòdodo ọ̀rọ̀, kó lè bá rí ọ̀rọ̀ òdodo bá sọ, yọ ẹ kú òun bẹ́ẹ̀, kó má bàa tán, kó má bàa tán.
Wọ́n bá sẹ́tàn.
Tó bá ní obìnrin tó ní ẹ tó kọ́kọ́ ní yunifásitì nílẹ̀ Ìbàdàn yìí, ṣó pọ̀ jù? That's what we want for you. That's what everybody want for you. Gbogbo àwọn tó wà lórí social media ló fẹ́ràn yín. Everybody ló fẹ́ràn yín. Ṣó mọ̀ ta? Bóyá kò sọ fún mi pé ẹni tó ń bá ẹ̀yà ẹ lọ́tà ẹ, ẹ bá ń gbé kíní sí wọn lójú.
Allahu Akbar.
Irọ́ ọlápẹ́ níjà ni, tó bá ti tán sí yẹn ti dọ̀rẹ́, ọ̀tá ò lè mọ̀. Níjọ́ tí ẹ bá lásídẹ̀ǹtì, ọ̀tá ní ọ̀kọ̀ọ̀kan mú rọ́ọ̀bù wá.
Allahu Akbar.
Ọmọ tí mo ránṣẹ́ tó lọ mú tí mo rán wá. Ìjọ́ tí ẹ bá lásídẹ̀ǹtì,
Ọ̀tá ní kọ̀kọ́ mú rọ́ọ̀bù wá.
Bẹ́ẹ̀ ni, ìjọ́ tí wàhálà bá dé báyìí, kódà àwọn náà máa mú yàn lọlé alájò. Àwọn tó ní fura sí ó tó bá sọ fún ẹgbẹ́ níbà ló ń ṣe ọ́, sọ pé gbogbo àwọn jẹ́ àjọ àtẹ̀yẹ́ ohun normal thing tó wà láàrin yìí. Má ṣe, má ṣe, má ṣe. Alájà.
Náà.
Ọlọ́run ní ṣẹlẹ̀ ní ìgbẹ̀yìn ọ̀rọ̀.
Àmín ya Rabbi.
Bọ́ bá gbọ́, bọ́ bá ní gbọ́ gbọ́. Ọ̀rí mọ́tì.
Náà.
Ìwọ ni mọ́tì. Ta ni ò fẹ́ mọ́tì?
Kò sí.
Dámi ló wà lájà.
Rárá.
Gbogbo alamọ̀ kó gún ẹ̀jẹ̀ tó dáa ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá fi kó kílẹ̀ tó fi nǹkan lẹ̀ kílẹ̀ àmú.
Amumọ́tì.
Ìwọ ni, so everybody like ẹ. Now èmi ni mo fẹ́ bú ẹ, ẹni yìí fẹ́ bú ẹ, àfáà yìí fẹ́ bú ẹ, sójà yìí fẹ́ bú ẹ, àwọn ọmọ yìí fẹ́ bú ẹ. Ilẹ̀ tó dẹ̀ rí, ilẹ̀ Ọlọ́run tí gbogbo owó jọ sùn sí ni. Di ọ̀rọ̀ yìí o mọ́jọ sọnù o. Ilẹ̀ yìí jẹ gbogbo wa lógún, àtẹ̀mí tí ń bú ẹ àtiwọ́ tá à ń bú. Ilẹ̀ yìí jẹ wá lógún. Èmi wá ń bú ọ, ṣùgbọ́n ó rẹwà, gbogbo wa la fẹ́ ọ. Èmi bí mo ti wá ń bú ọ lé là ń dà ẹ lórí irú lẹ́nu kan ló kò ní rà fún ọmọ àlè káwùlà ẹ wọ́n wà dà ẹ jìnnà. Káwùlà máa sọ̀rọ̀, káwùlà máa bínú, ẹlẹ́yìn náà tún bú, ẹlẹ́yìn náà tún. Káwùlà máa sọ̀rọ̀ làwọn kan sọ fún, làwọn kan sọ fún, káwùlà ò sì máa sọ̀rọ̀. Ẹlẹ́yìn náà tún bú, gbẹgbẹgbẹ àtún lórí ẹ̀ mọ́lẹ̀, káwùlà máa sọ̀rọ̀. Ilẹ̀ yìí dà, ayé fẹ́ràn rẹ̀. Ẹ mọ̀ bọ̀, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi báyìí, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Alájà, ẹ gbà.
Náà.
Káwùlà fẹ́ sọ̀rọ̀ báyìí, ó yá, ẹ ṣí, ẹ ṣí, ó fẹ́ sọ̀rọ̀.
Allahu Akbar.
Kí ni káwùlà ṣe fún wa?
Ó sílẹ̀.
Ó balẹ̀ jẹ́.
Allahu Akbar.
Káwùlà ti ba gbogbo ilẹ̀ jẹ́, ilẹ̀ tí gbogbo ó sùn, gbogbo òní bú èmi tí ń bu mọ́.
Allahu Akbar.
Àwa gbogbo wa máa kọjú sẹ́ pé káwùlà ti balẹ̀ jẹ́.
Abẹ́ẹ̀rí gbogbo lẹ̀.
Ilẹ̀ tí gbogbo wọn jọ sùn. Ṣé yẹ kí èmi, ṣé wọlé ẹ̀kọ́ bú ni àbí àwọn tí ó ń bú ẹ? Ṣùgbọ́n kò sẹ́ni tí ó bú wọn, torí ẹni tó bá ti dá àlá lẹ́kọ̀ọ́ mọ́. Ìwọ ní sí torí kò sọ̀rọ̀ ń sìn, ilẹ̀ ló ti bàjẹ́ yìí. Bó ṣe ń ka bára lé ló ka bára oko, torí pé o fẹ́ sọ̀rọ̀. Káwùlà, ọ̀rọ̀ ló fẹ́ sọ.
Ó sì ń kan adájọ́ lára. Ó mọ̀ dárúkọ adájọ́ kan torí pé ológo ni ẹni. Ọ̀rọ̀ ẹ ti tóbi, ó ti di gold. Anything you say is diamond and gold. You need to be very, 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 very careful. Ilẹ̀ yẹn lọ́mọ Nàìjíríà pé àwa ìnà alájà no aláìkẹ́ báyìí lọ àwa àmà ní irú ẹni tó bu yín. Mọ́dẹ̀ gbàgbé ẹni tó bu yín lè sọ pé ẹ̀rọ mi má bínú, alájà Kaola, má bínú jọ, ilẹ̀ tó ti bàjẹ́ kó láti fẹ́ ṣe o. Òun lọ̀rọ̀ ṣẹ́ni pé gbà tí kinní yóò sọ̀rọ̀, ṣé ilẹ̀ bàjẹ́? Nígbà tó sọ̀rọ̀ kò bàjẹ́. Tó bá ṣe ń rí mẹ́rin gbọ́ tó fẹ́ sọ̀rọ̀, nǹkan máa tún máa bàjẹ́ o, because kinní yẹn máa lọ fáàfáà. Ǹjẹ́ ó mọ̀ kán, ó mọ̀ pé àwọn àfáà tó tóbi ó yẹ kó wá bíbí. Ọ̀pọ̀lọpọ̀ ń pè yín lórí fóònù nínà. Ta ló fẹ́ kọ́ forí òun fágbọ̀n náà? Ọ̀pọ̀lọpọ̀ ń pè yín lọ́ọ̀ alájà, ah, bó ni Ọlọ́run ṣe kíní kan. Gbogbo wa ò lè wá bí torí pé gbogbo wa la fẹ́ràn yín. Tó a fẹ́ ní kó ṣe ìyàwó fọ́mọ káwa káka gbádá wa. Ta ni wàá fẹ́ lórí social media ń sì tẹ́nìkan mọ̀ wá lálẹ́ orí ẹ̀ pé tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀. Ọ̀rọ̀ wọn tún wá di pé wọ́n mọ̀ wá sọ̀yàn pé àwọn wo ni fans ẹ̀? Ah, kí ni lágbájá wí ń bẹ̀? Ó yẹ já drag ẹ̀ sóbù wa ń bẹ̀ ni, ó yẹ já sọ̀rọ̀ ẹ̀ láì dá. Làwọn míì ti ta kété ẹlòmíì fi ń pè ẹfọ adẹ́ntẹ́, ẹlòmíì ń pè lórí fóònù pé alájà wọn ní kí ẹni bóò ni ṣé wàá ní gbogbo ẹni tó bá débì tó bá ń sọ fún yín pé alájà ò gbọ́dọ̀ gbà, ò gbọ́dọ̀ gbọ́, ọ̀tá rẹ nìyẹn. Alájà, gbogbo ẹni bá ní ò gbọ́dọ̀ gbọ́, ò gbọ́dọ̀ gbà, ọ̀tá nìyẹn o. Ṣe tó kàn nìyẹn. Ó wá bí láti sọ fún mi báyé mi ṣe fẹ́ da, ó ní máa jà lọ, mi ò jà mọ́. Sọ pé ó jà mọ́.
Mi ìjà mọ́.
Sọ bẹ́ẹ̀.
Mi ìjà mọ́.
Àjà mọ́ o. Ẹni tá a bá ṣe kó jọ, a máa kúnlẹ̀ ẹ jọ ẹ torí àná máa ẹ fi wálẹ̀ lọ́rùn. Àtẹni tí ó ní afẹ́ ṣe tọ́lọ̀ ńlá ṣe, gbogbo yín náà là ń ṣe ti yín. Ẹ jọ, ẹ má sọ wá di game ẹ ń play wa ni náà. Kí ni ò lọ́mọ́ náà o? Kò make sense mọ́. Ẹ fi wálẹ̀ lọ́rùn, ẹjọ́ gbádùn ayé rẹ̀, ẹ fi lẹ̀, ẹ fi Kaola lẹ̀ lọ́rùn, ẹjọ́ gbádùn. Ẹ alájà Kaola bóyá ní ta ló tún gbé ẹ lónìí? Òwò fídíò ó rọrùn tí lágbájá sọ, kí ló tó fi nǹkan gidi ràn wá? Why all this now? Ẹ jẹ́ kó nífọ̀kànbalẹ̀, ẹjọ́ gbádùn. Ẹ kàn ń dà láàmú, ẹ fẹ́ bá ẹ kàn ń dà láàmú. Ẹ̀yin náà lè máa gbé kinní sórí social media. Why all this now? Ìwà táwọn ènìyàn wù ó ń pa mí lẹ́kùn. Ìwà àwọn èyí pa mí lẹ́kùn. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí kò dáa. Obìnrin ni gbogbo wa náà la lóbìnrin lè ìwà á fi á mú mọ́ra wa náà ni. Ìwọ náà, gbogbo tá a bá wí, ẹ̀yin náà gbọ́. Lẹ́yìn eléyìí, tí n bá ti gbọ́ nǹkan míì tí o ṣe pa apology and when we want to grant a apology, grant it. Don't ẹ má wà bias. Don't Akéwùgbà Gold, I'm very sorry. Ṣé o dé oníkó má débi tó fẹ́ lọ ni? Ẹnìyẹn náà tó bá gbọ́ bẹ́ẹ̀, wọ́n máa ah, ẹnìyẹn náà ti lọ pé òun ò ṣe àwọn ah, ẹnì yìí èèyàn dáadáa ni, àwọn jọ wà ní olólùfẹ́ ni. Ẹ̀yin náà sọ pé mi ò bóyá torí pé àjọjọ́ olólùfẹ́ àwọn nìjà ń ṣe le tó báyìí. Why na gbogbo ìjọ wà tẹ́lẹ̀ ni? Why everybody is fine, is living fine fine? Why all this? Ẹ múnú wa dùn. Ẹ̀yin náà ni gbogbo wa ń wò. Ẹ̀yin ẹ wá mọ̀, ẹ wá gbogbo yín wá ń ṣe bí ẹ wá jẹ́ kí àṣẹ mẹ́ta fẹ́ súnmọ́ gbogbo yín dẹ̀ lẹ́yìn everybody. Akéwùgbà Gold, bàbá Akéwùgbà Gold, orúkọ làkọ́ aládé ni o. Bódòdó ọba ti délẹ̀ yẹn mọ̀ sọ ni olólùfẹ́ gbogbo àwọn èèyàn náà. Alájà Kaola àmọ́ wá sá ìfẹ́ kọ́ rí mi mọ́, tó bá rí mi mọ́ lágbájá sí ìsinú tún dírágì mi mọ́. Let Alájà Kaola breathe. Alájà Kaola, what I want God to do for you now is to create a great university. Kí ẹ lọ bá odidi governor, gbogbo àwọn tẹ bá mọ̀ ńláńlá yẹn tá a fi ń pè wọ́n pé ẹ ló sà, ẹ já pè wọ́n lórí nǹkan àti di ilẹ̀ o, a fẹ́ kọ́ kínní, èló lẹ́yìn gbé kalẹ̀? Èyí lẹ́yìn gbé kalẹ̀ kẹ́ gbogbo àwọn àfáà ká máa wá, káwọn yẹn máa wá donate, gbogbo ẹni tẹ́ ti ṣoore fún láyé. Sórí pé ńgbà tí kínní yìí sọ̀rọ̀, orí kò balẹ̀ jẹ́. Bàbá wa àgbà tẹ́ ti tọrọ apology fún, ṣe mọ̀ pé ọlápẹ́fẹ́ sọ̀rọ̀ ni ẹnu wá ṣe kí ni ẹni ẹnu gbé yín àjẹ́ pé ológo kì í sọ̀rọ̀ tó pọ̀. You better you be a listener than talkative. Kagbà fọlọ́run nísinmi ooo. Ajá Kaola kò gbà fọlọ́run nísinmi. Ok, ẹja sọ báyìí, kò gbà fọlọ́run kò lè sinmi. Gbà fọlọ́run, tó bá ti gbà fọlọ́run lónìí, tó ti bọ́ bá bẹ̀rẹ̀ pé anything, mi ò ní kankan ṣe pẹ̀lú lágbájá, ẹ foríjì mi, àtòjẹ̀bi ni àtòjàre ni, but ọlá pé àgbà fúnra wa yẹn, we have problem. A ní nísinmi o, a mọ̀ wá ogun káàkiri làwọn èèyàn náà tó mọ̀ bá kó náà rẹ̀ kí ni ìmọ̀ wa lọ bí nígbà tá a bá sọ pa fẹ́ sinmi sí nǹkan ó ti bàjẹ́. Ṣèbọ́lá òun ní sìn àfáà àgbà sọ pé nígbà tí wọ́n mú yín lọ ìyẹn ṣé wà kó gbàgbó nígbà tó mú yín lọ, Omi dẹ́ lè fẹ́ lé lójú òun àti láàrin ẹgbọ́n pé tí mo sọ ní kẹ́ gbọ́ pé omi fẹ́ lè lé àwọn wọ glass, àwọn wọ́n wò pé lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀rù ti bà wọ́n, ìbà ẹlẹ́rù náà ṣe ń sáré bọ́ social media pé ẹ wò mo ṣẹ̀ yọwọ́ mi pé because wọ́n ti ń fuel yín torí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni kò sí bí ẹ̀fẹ́ pariwo tó bá ibẹ̀ bu tó ní tó fẹ́ ṣe náà ni ó ṣe pé ẹ wo mo yọ̀ǹda mi ò ṣe ìjà mo ṣe kí ẹ jẹ́ kí everything tán, kó o sì gbọ́rọ̀ sí gbogbo àwọn bàbá bàbá lẹ́nu. Mo mọ̀ kọ́rọ̀ tí mo sọ yìí kò yàtọ̀ sí gbogbo táwọn èèyàn àfáà ti ń sọ o. Ẹ gbà bẹ́ẹ̀ fọlọ́run, gbogbo ayé ni kẹ́ ẹ máa bá ṣe. Eléyìí lè yàn mi, eléyìí ní ọ̀tá mi, eléyìí ẹni tó jẹ́ ọ̀tá lónìí ó lè dọ̀rẹ́ lọ́la o. Ajakawula kò gbà fọlọ́run ní sinmi o, kò gbà fọlọ́run ní sinmi ha kádàrá ó ṣe kọ láyé ìgbà ká gbà fọlọ́run ní sinmi. Let me tell you something. Ṣé handcuff yẹn tí wọ́n fi sí yín lọ́wọ́, ṣé òun ló jẹ́ bànújẹ́? Let me tell you something about glory. Tí o bá ti sí story, kò lè sí glory. So o mọ báwọn èèyàn, o mọ bí gbogbo ẹni tí o mọ̀ ẹ́ normally láyé yìí ló mọ̀ ẹ́. Wọ́n kò sẹ́ni tó wá rò ní rò bànújẹ́, ò pààyàn náà, ò bá tèèyàn jẹ́ náà. Gbogbo everybody tó ń rò ní pé ah, woman yìí, ah, Alhaja Kaola ni, ah, a great philanthropist ni wọ́n náà, àwọn ò mọ̀ wọ́n ni. Ògo tí ajá bá ń léèyàn, ẹni tájá bá ti lérí, ẹni tájá bá ti lérí nu wa, tí fence bá ga, tí ajá ò bá ti lé ọ, lè má lè fò o. Tí ajá bá lé ọ, ọ̀fọ̀ ọba mi kẹta ló gbé mi fò. Tí ayé ò bá ti búyàn pé òun mu gàrí láàárọ̀, gàrí lọ́sàn-án, gàrí lálẹ́, o lè má mọ̀ láì dá o. Níjọ́ tó bá bú ẹ ni wàá kúrò nínú ipò àmú gàrí yẹn. Ìsídà kó fi ẹ̀wà kún kó ti sọkú dalẹ̀. Ẹni tó bá bọ́ bẹ́ẹ̀ lóṣì ni kiri kan ní ó mu gàrí láàárọ̀, ìjọ kan yóò bá ìgbọ́dọ̀ mu gàrí wọn. Tẹ́ ẹ bá kun ntí ò dá sójú, tẹ́ ẹ bá fi hàn mí ọ̀rẹ́ rẹ tí mo tó dá, kí ni màá sọ? Ajakawula, ntí ò dá okùn sójú, màá sọ pé kó dáa ni tó ní fẹ́ báyìí nu jẹ. Ṣùgbọ́n ẹnu ọ̀tá ìwà tí mo bó ṣe rí àti ibi tó mọ ọ̀tá lọ pé àbẹ́ rí àbí bí eégún ní wọ́n rí èdè tó bá sì lọ wo gíláàsì ni ó sì jọ ohun tí Ó sọ yẹn, èèyàn máa sáré túnbẹ̀ sí.
ó sọ.
Gbà fọlọ́ ní sinmi o, gbà fọlọ́ ní sinmi o, gbà fọlọ́ ní sinmi o. Anybody tó wá fẹ́ nígbà lápá rẹ̀ ní ẹ̀jà ní ẹ̀jẹ̀ kí ni má dáhùn o. Tó bá fẹ́ bá a kí ó gba góòdì jà, lọ bá a jà lọ́tọ̀. Ẹjọ́ face ara yín, don't attach it with me, please. Mo dẹ̀ nígbà wọ́n pé gbogbo àwọn bàbá bá náà ti sọ pé everything máa wà okay nísìn, everything, because I need the peace nínú Islam. Èyí tí mo sì wí, èmi ìbẹ́ nìkan kan wí o. Gbogbo àwa sọ pé wọ́n ní ń bá wí, ìwọ nu Ọlọ́run. Definitely ìwọ náà fẹ́ peace nínú Islam nìyẹn. Tani mo dárúkọ níbí nísìn? Ẹni tèmi lèmi náwó sí pé ká ẹ fílẹ̀ kẹjọ sinmi. Ẹni tèmi làwọn lèmi náwó sí ẹwọ́ oore tó ṣe tí kí àtèmi náà. Ọmọ mi méjì làwọn eléyìí náà, àwọn méjèèjì ló fún ní Mẹ́kà náà. Ṣé kémi náà wá débi kí n máa wá tọ̀ ẹ̀ kí wá ní alájà má gbà o, jà tán ni o, jàpá ni o, dá méjì sí ṣẹlẹ̀ náà. Tí kìíní yẹn bá lọ báyẹn, tíjà yẹn tó bá tètè gbà fọlọ ní gbogbo àwọn ṣíìtì yóò ní ṣẹlẹ̀ náà. No matter anything bá a ṣe náà, fans tó wá ń bá wa níbí làwọn yẹn náà máa ní fans tiwọn náà ń pé aláàjì ẹ má gbà o, ó ti bu yín lánàá, ẹ sọ pé ìdí ọ̀kẹ́sì ní ẹ tẹ́lẹ̀, ẹ má ṣe o. Ogun máa lọ ta láń yẹ̀yẹ̀ táwa là ń yẹ̀yẹ̀ bá yẹ̀yẹ̀ à ń balẹ̀ jẹ́ nìyẹn. Mo ṣe ní ẹfẹ alájà alẹ́ ẹjọ́ gbádùn ayé rẹ̀. Kí ló dé? Alájà lọ́tún, alájà lọ́sì, òun náà ní bíbí, òun náà ní bíbí. Tẹ́ bá ti wàá mú alájà ẹ gbádùn ayé, ẹ gbádùn ayé. Alájà rẹ̀ ń tẹ̀ láti wà lóyà sí everybody. Tó bá tún lọ́yà lọ́yà sílẹ̀, àwọn ẹlẹ́tọ́ bínú àti sọ pé ó ti lọ wà lóyà sílẹ̀, ẹ ó ti lọ táwọn ẹ bá tún lọ wà lórí àsọdọ̀ àwọn yẹn náà wá ìnà ó. It's better ẹ fi wálẹ̀. Alájà, ọ̀rọ̀ tí gbogbo àwọn ẹni Ọlọ́run bá yín sọ, òun lèmi náà tún bá yín sọ, mo tún gbẹnu wọn sọ̀rọ̀ nìyẹn o. But experiment ni mo ṣe fún yín lónìí. You see it by yourself. Sàbú gbọ́ ọ̀tọ̀, sàbúrí ọ̀tọ̀. Kí lélẹ́yìí? Ṣé gbọ́ ni àbí sàbúrí? Sàbú gbọ́, ó gbọ́, ó dẹ̀ rí. Ṣèbí wọn ló kùn ẹ̀, ó dẹ̀ tún sàbú gbọ́ àti sàbúrí lórí lónìí.
Méjèèjì.
Àdúrà láṣẹ báyìí. Èmi wá dúpẹ́ ni o.
Alhamdulilayi.
Mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí.
Ah, torí Ọlọ́run àtànẹ́bì.
Mo dúpẹ́ o.
Torí Ọlọ́run, Sheikh, mo dúpẹ́.
Mo dúpẹ́ oore tẹ́ ẹ ṣe fáwọn ọmọ mi méjèèjì o.
Mo dúpẹ́, alhamdulilayi, adúpẹ́, adúpẹ́.
Mo mọ̀ lóore o.
Adúpẹ́.
Ọlọ́run bá ń dúpẹ́ fún yín o. Ẹ̀ ní ráre o.
Àmín.
Àárín àtọ́ Ọlọ́run ní dàrú o.
Àmín.
Ọlọ́run bá fi yín Ọlọ́run bá mi fi yín lọ́kàn balẹ̀.
Àmín. Àmín.
Wàlà áwùlà.
Wala quwwata.
A ṣe Fatiha, Salatu Fati, Fatiha méje, Salatu Fati méje. Alájà awalawa lójú social media, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, wàláhì, kò sí kò bá ẹ lórúkọ jẹ́. Alukurani, àwọn èèyàn sọ̀rọ̀ ẹ̀ dáadáa ni.
Ní tẹ́gbẹ̀dì kan sọ ni pé ní tí ẹgbẹ̀dì fẹ́ báyìí, wàláhì ilẹ̀ fẹ́ gbọ́ yìí o, òun náà mo ti sọ yẹn, kí everything lọlẹ̀. Ní tẹ́gbẹ̀dì fẹ́ nìyẹn. Kò sí ẹni tó fẹ́ ah lórí ibú ni irọ́. Àwọn yẹn wọ́n ti níwà burúkú tẹ́lẹ̀ ní ẹnì kan rán wọn súnmọ́ ìwé láìlẹ̀ sí, kò sí ẹni tó rọ̀ wọ́n bóyá o ti ṣẹ̀wọ́n tó wọ́n alternative, but tá a bá parí kíní ìṣẹ́ rí pé wọ́n ayé wọn ti bàjẹ́ nígbà tí ọba ní kankan wí mọ́. So a ṣe fatia méje, sàlátù fati méje, ládàtà bá rí bẹ́ẹ̀, Ọlọ́run bá wa yọ̀ǹda ẹ̀fà ní Muhammad, kó wá wọlé àná Muhammad, kó wo má lajà káwọlà lára, kó mọ̀ jẹ́ oṣù láíláí. Èyí tó ṣẹlẹ̀ yìí, àtẹ̀gùn oore ní kọ́lọ̀ fi ṣe, àtẹ̀gùn oore ní kọ́lọ̀ fi ṣe. Látàárọ̀ àti 5 o'clock ìdájí ni mo ti dípò lè mo sọ bẹ́ẹ̀ àbí láti Ìbàdàn sẹ́kọ̀ọ́ ẹjọ́, how many minutes ni, how many hours ni? Mo wá wà ní go slow, mo wá wò pé ah, èmi náà mi ò ní go slow lẹ́nu ìdílé ayé. Ọlọ́run ni tí n bá pa ẹ́ síbẹ̀, kí ló fẹ́ ṣe? Tí n bá fi ẹ́ tún sọ káwọ́là lẹ́nu, kí ló tún fẹ́ ṣe? Ṣe mọ̀ pé àdánwò nìyẹn? Nígbà tí mo gbà, ṣé mo padà débi àbí mi ò débi tí mo lọ?
Alhamdulillah, alhamdulillah.
Bọ̀ tí n bá ní mo fẹ́ wá bùjá, mo sáfẹ́ wá kìnnìkan kìnnìkan, ìdá ọ̀tá mi ó dààmú. So gbogbo ládàá tábà rẹ̀ kó mo bá nẹ Muhammad, kó wá wọlé ànẹ́bí, kó bá fi ṣàtẹ̀gùn oríire. Lẹ́yìn eléyìí tí mo fẹ́ máa rí lórí social media ni ah, bonanza bonanza o, ilẹ̀ wa kan wá ń bì kan o.
Èmi ò tiẹ̀ talẹ̀, ọlọ́pàá jẹ́.
Sáàmù gbóyọ, it's gonna come because you are a business woman.
Alhamdulillah, ọlọ́run.
Ó lè ṣàgbọ́, ó lè tún dọ̀la nísìn, bonanza bonanza o, á di wálẹ̀ o, tó bá tètè sanwó rẹ̀ nǹkan báyìí ó lè dọ̀la nísìn, ká tún máa ta mọ́tò níta fẹ́ máa gbọ́ nìyẹn, ká fẹ́ kọ́ yunifásitì ńláńlá káwọn èèyàn máa support. Ó lè bọ́ sí social media nísìn ká ti rílẹ̀ 5 acres, kájà káwọn làwọn bọ́ social media ń gbé asalaamu alaykum warahmatulah gbogbo Nàìjíríà. Bẹ́ẹ̀ mi kan bá rí post lásán, ṣebí èmi nìkan kan ti máa pẹ́ ọmọ Nàìjíríà pé kọ́ ṣàánú yẹn, wọ́n ń ṣàánú wọn. Bẹ́ẹ̀ mi nìkan bá rí post ilẹ̀ yẹn pé wọ́n fẹ́ kọ́ yunifásitì o, tẹ̀ẹ̀dẹ̀ ya crèche, ṣé crèche náà pè artwork, kẹ̀ẹ̀dẹ̀ ya kẹ̀ẹ̀dẹ̀ gbé síbẹ̀, ká tó mọ̀, kò bá jẹ́ 1 billion ni ó máa pé. Èyí táwọn yẹn fẹ́ dá sí nìyẹn. Kò sẹ́ni tó fẹ́ dá sọ́rọ̀ ẹ̀wọ̀n àfẹ́ àfẹ́ yẹn, nítorí fẹ́ dá sínú ayé ẹ̀ nìyẹn. Kó gbé nǹkan lè ṣe, kó pé gbogbo wa olówó òlù, kí gbogbo wa débí, níta fẹ́ wá ṣe nìyẹn. Àfẹ́ gbọ́ gbogbo yẹn mọ́. So Fatiha, salatu fati, bisimilahi rahman rahim, Fatiha méje. Ẹjá kájáde. Alhamdulillahi rabbil alamin, arrahman rahim, iyyaka na'budu wa iyyaka nasta'in,
مالك يوم الدين، اهدنا الصراط المستقيم،
صراط الذين أنعمت عليهم،
غير المغضوب عليهم ولا الضالين.
Bisimilahi rahman rahim, alhamdulillahi rabbil alamin, arrahman
الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
بسم الله الرحمن الرحيم،
الحمد لله رب العالمين، الرحمن الرحيم،
مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
Ẹjá jọ ká. بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، صراط الذين أنعمت عليهم، آمين.
اهدنا الصراط المستقيم، غير المغضوب عليهم ولا الضالين.
بسم الله الرحمن الرحيم،
الحمد لله رب العالمين، الرحمن الرحيم،
مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، صراط الذين أنعمت عليهم،
اهدنا الصراط المستقيم، غير المغضوب عليهم ولا الضالين. بسم الله
بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، صراط الذين أنعمت عليهم، بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم.
اهدنا الصراط المستقيم، غير المغضوب عليهم ولا الضالين.
Ẹjá kan
يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم.
اللهم صل على
سيدنا محمد لما أغلق والهادي لما سبق الناس بالحق بالحق والهادي إلى صراط المستقيم آله حق قدره العظيم.
بسم الله الرحمن الرحيم.
اللهم صل على سيدنا محمد لما أغلق والهادي لما سبق الناس بالحق بالحق والهادي إلى صراط المستقيم وعلى آله حق قدره العظيم.
اللهم صل على
سيدنا محمد الفاتح لما أغلق والهادي لما سبق الناس بالحق بالحق والهادي إلى صراط المستقيم
وعلى آله حق قدره العظيم. اللهم صل على
سيدنا الفاتح لما أغلق والهادي لما سبق الناس بالحق بالحق والهادي إلى صراط المستقيم وعلى آله حق قدره.
اللهم صل على
سيدنا محمد الفاتح لما أغلق والهادي لما سبق الناس بالحق بالحق والهادي إلى صراط المستقيم آله حق قدره العظيم.
وعلى اللهم صل على
سيدنا محمد الفاتح لما أغلق والهادي لما سبق الناس بالحق بالحق والهادي إلى صراط المستقيم آله حق قدره.
اللهم صل على
سيدنا محمد الفاتح لما أغلق والهادي لما سبق الناس بالحق بالحق والهادي إلى صراط المستقيم وعلى آله حق قدره العظيم.
سبحان ربك رب العزة عما يصفون.
والسلام على المرسلين.
Kálájà tó sọ̀rọ̀, gbogbo ohun tí mo sọ yìí, tẹ́ bá sọ̀rọ̀ ní tí mo fẹ́ kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ mi tó ní mo bá wà nìyẹn, mi ò fẹ́ kí o ṣe mọ́ flashback. Ó ti sọ fún mi, ó ti sọ fọ́lọ̀, kó ti tán, kò gbọ́dọ̀ tún jáde. Àádùn mi àléyàn ò tún fún rẹ̀ nísìnyí náà nù. Ṣùgbọ́n tó bá ti gbà, tó bá ti fún rẹ̀ nísìnyí, ó ti gbàgbé ẹ̀ nìyẹn. Let that thing go.
Níta fẹ́ gbọ́ òun ni kò fẹ́ ṣí odidi kí mo pé yunifásitì ajá àtàgbà tó bá jáde lọ́la, tó bá rí éka, tó bá rẹ̀ ní wọ́n gbọ́dọ̀ déwájú Ṣèyí Mákindé pé mo fẹ́ éka. Ó béèrè, ó tọ́, ó kí ń tọrọ kan káàkiri náà, ó tọrọ lórí social media rí pé ẹgbàá mi, ẹ fún mi lówó, ẹ dáwó fún mi, ò ṣe rí. Ẹ jẹ́ ràn wá lọ́wọ́, ò ṣe rí. Bẹ́ẹ̀ bá jáde, ẹ ló fẹ́ support pé mo nílẹ̀ bíbí 5 acres ní 10 acres ní a fẹ́ kọ́ yunifásitì, ìjọba máa mú jáde, gbogbo àwọn tó jólólùfẹ́ a máa láàárín ọdún kan yunifásitì máa dúró. Níta fẹ́ dá sí nìyẹn.
Tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀,
Tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀,
a máa kúrò lára ẹni a fẹ́ sọ fún.
A máa korò lára ẹni a fẹ́ sọ fún.
Àmọ́ bí òótọ́ ọ̀rọ̀ tí ó lè kókòrò tó,
Àmọ́ bí òótọ́ ọ̀rọ̀ bó ṣe wulẹ̀ kókòrò tó ní,
òótọ́ ọ̀rọ̀ lóòótọ́ ọ̀rọ̀ máa jẹ́.
Òótọ́ ọ̀rọ̀ lóòótọ́ ọ̀rọ̀ ó sì máa jẹ́.
Wáàsí tí Young Sheikh tí wọ́n ṣe fún wa nísìn,
Wáàsí tí bàbá wa oníyọ̀dà tí wọ́n ṣe fún wa ní ìsín yìí,
àfàwọn Isa, Sheikh Alhaj Isa, àwọn náà ti ṣerú rẹ̀ lẹ́yìn.
Sheikh Alhaj Isa, àwọn náà ti ṣerú ẹ̀ lẹ́nìí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò tí wọ́n wá mi wá lónìí, àwọn náà ti ṣerú rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò tí ìyá wa Ummul Mu'minat tí wọ́n ti gbà lẹ́nìí, irú tẹ́yìn náà sọ bàbá òun làwọn náà sọ fún àwọn ìyá wa.
Tí kálukú fi ń sọ fún mi pé Alhaja Kaola,
Tí gbogbo wọn fi sọ pé ìyá wa Alhaja Kaola,
Olúwa ọba àlékè ọlá pẹ̀lú rẹ̀.
Olúwa ọba àlékọ́ láti pẹ̀lú yín, ó ti ṣàánú yín.
Dákun jọ̀ọ́, má bínú.
Dákun jọ̀ọ́, má bínú.
Ẹ léyìí tó jẹ́ pé mo fi kí n púpọ̀, Young Sheikh.
Léyìí tó jẹ́ pé àwọn ìyá wa wọ́n ń kí yín púpọ̀, bàbá wo oníyọ̀dà ṣé.
Ẹ tún wí lẹ́ẹ̀kan sí. Ẹ sọ kẹ́lìmọ̀ yẹn lẹ́ẹ̀kan sí. Ṣe rí àlùbáríkà tó lúwa ọba àlékè ọlá fún yín?
Ṣe rí àlùbáríkà tí Ọlọ́run bá máa dà sí yín lára bàbá?
Bí ẹnìkan bá jowú ẹ̀,
Bí ẹnìkan bá jowó ẹ̀ lára yín, yàtọ̀ sí àlùbáríkà ni, àwíṣẹ tí Ọlọ́run bá fún yín,
yàtọ̀ sí àlùbáríkà, àwíṣẹ tẹ́ ẹ ní, àánú Ọlọ́run tó wà lára yín,
àánú Ọlọ́run bá tí Ọlọ́run bá fún yín tó ń bẹ lára yín,
ìyọ́nú àtọ̀dọ̀ rẹ̀ tí ń bẹ lára yín,
ìyọ́nú àtọ̀dọ̀ rẹ̀ tí ń bẹ lára yín ni, bẹ́ẹ̀nìkan bá bínú ẹ̀ lára yín,
bẹ́nìkan bá bínú ẹ̀, àbó tiẹ̀ ro kínníkínní ní àìdá nípa ẹ̀,
àbó tí ẹ̀rọ kinní kan láì dá nípa rẹ̀ fún yín,
Ọlọ́run tó ní olúwa rẹ̀ ó sì máa bínú sí.
Ọlọ́run bá tó ní olúwa rẹ̀ yóò sì máa bínú sọ́ńtọ̀ ọ̀hún.
Torí pé bí ó bá wọ Ọlọ́run ní fi nǹkan sí.
Torí pé ibi tó bá wọ Ọlọ́run bá àlékọ́lá ní darí nǹkan sí, ní fi nǹkan sí.
Ọba tó ní wá ló sọ pé inna sa'yakum la shatta.
Ọba tó ní wá ló sọ pé inna sa'yakum la shatta.
Ó sọ fún Ànábì Ádámù pé ihbitu fil ard.
Nígbà tó sọ fún Ànábì Ádámù pé ẹ máa lọ sórí ilẹ̀, Ẹ máa lọ sórí ilẹ̀.
Ẹ máa lọ orí ilẹ̀. Oníranran nǹkan ní máa ṣe fún yín.
Oníranran nǹkan ní máa ṣe fún yín.
Oníranran àrà ní máa fi yín dá.
Oníranran àrà ní máa fi yín dá.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní í ṣe yín.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní í ṣe yín.
Oríṣiríṣi iṣẹ́ ní ràn yín.
Oríṣiríṣi iṣẹ́ sì ni máa gbélé yín lọ́wọ́ tí ń ran yín.
Olúwa ọba àlékè ọlá ṣe bẹ́ẹ̀.
Olúwa ọba àlékọ́lá ó ṣe bẹ́ẹ̀.
Torí pé fúnra ẹ̀ ní fa àwọn kọ̀ọ̀kan ta kókó àyè kọ̀ọ̀kan lórílẹ̀.
Torí pé fúnra rẹ̀ ní fi àwọn èèyàn kankan ta kókó àyè kankan lórílẹ̀.
Ó sì ń fi oníkálukú sọba láàyè rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ó sì ń fún oníkálukú sọba láàyè rẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀.
Yóò máa ṣe àwọn kan lólórí.
Yóò máa ṣe àwọn kan lórí.
Yóò máa ṣe wọ́n ní kókó.
Yóò máa ṣe wọ́n ní kókó.
Yóò máa ṣe wọ́n lálásọṣẹ.
Yóò máa ṣe wọ́n ní alásọṣẹ.
Yóò máa ṣe wọ́n ní pàtàkì.
Yóò máa ṣe wọ́n ní pàtàkì.
Ìṣe Ọlọ́run nìyẹn.
Ìṣe Ọlọ́run bá àlékọ́lá nìyẹn.
Bàbá wa Young Sheikh.
Bàbá wo oníyọ̀dá Young Sheikh Ṣéwù.
Ìmọ̀ bí ń ṣe dúpẹ́.
Àwọn ìyá wa Ummul Mu'minat wọ́n láwọn ọmọ báwọn ṣe dúpẹ́ fún yín.
Ẹ dákun, kí ni mo jẹ́?
Àwọn ìyá wa ní kí làwọn jẹ́.
Mo ní kí ni mo tó?
Wọ́n ní kí làwọn tó.
Ṣe rí dáadáa táwọn ẹ̀?
Àwọn ìyá wa ní ṣe kí dáadáa táwọn wò yẹn.
Ẹni tó bá ní làákàyè yóò mọ̀ pé
Ẹni tó bá ní làákàyè yóò mọ̀ pé
yóò mọ̀ pé òsín tó yẹ kó wọ́n ṣe tó ju dáadáa lọ.
Yóò mọ̀ pé kò sí ohun tó yẹ kó mọ̀ fáyé òun ṣe tó ju dáadáa lọ.
Nítorí pé bá a bá ṣe sàárà, ẹni Ọlọ́run bá kẹ́ yóò kẹ́.
Nítorí pé bá a bá ṣe sàárà nì, Ẹni Ọlọ́run bá kẹ́ yóò kẹ́.
Béèyàn bá stingy,
Bí yẹn bá fún kókó tó láhùn,
tó kọ̀ tí ò fún ẹnì kejì láǹfààní,
tó kọ̀ tí ó fún ẹnì kejì láǹfààní, Nítorí Ọlọ́run bá ṣe yóò ṣe.
nítorí Ọlọ́run bá ṣe yóò ṣe.
Àwọn méjèèjì báyìí. Gbogbo tí à ń sọ, tí à ń fi sọ, tí à máa ń sọ pé mo ti dolórí afá mi ò dé Mẹ́kà rí. Gbogbo ọdún ní fi ń bẹ lọ́hùn.
Alhamdulillah.
Ẹ sì fi ṣe sàárà fún wọn.
Ọlọ́run.
Nígbà tí ń bọ̀, kí ni mo ní ó kù?
Wọ́n ní mọ́tò ló.
Mo ní ajá yóò tún bu ìmọ̀tò ní sí.
Ẹ gbọ́ àti ẹ̀wọ̀.
Ẹ̀yin ìjọba ìgbà tí ń bọ̀, kí ni mo sọ? Mo ní ẹwò ń sìn, mo ní ẹ̀mọ mọ́tò kúnnà ọgbà yìí ni o. Ó fi gbogbo ẹ̀ ṣe sàárà tán ni o.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ń sojú wa, wọ́n ní kódà ajẹ́sà òtí ó ti di bọ́ọ̀sì.
Àwọn èèyàn kan bẹ̀. Àwọn èèyàn
Àwọn yí àgbà bẹ́ẹ̀ mọ́tò mo ní.
Sheikh, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni ò ní.
Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ní.
Àwọn dáadáa yẹn ó ń dùn máwọn èèyàn.
Tí sì ní gun mọ́tò méjì lẹ́ẹ̀kan náà.
Àwọn ìyá wa wọn sì ní gun mọ́tò méjì lẹ́ẹ̀kan náà.
Mo sì ní ọkọ̀ tí ẹyọ kan rẹ̀ lé ní 100 million.
Àwọn ìyá wa sì ní ọkọ̀ ẹyọ kan tí iye rẹ̀ tó lé ní 100 million.
Nígbà mo bá wá ní bínú ọgbà ń ṣe pọ̀ tó náà ní kí gbogbo ẹ̀ wà.
Nígbà táwọn bá sọ pé bí inú ọgbà ṣe tóbi tó náà ní kí mọ́tò ṣe wà.
Tí mi lè spread oore òun fẹ́ ní mi.
Sáwọn lè spread oore yẹn fẹ́ lómi ni.
Sóore wá nìyẹn bàbá.
Sóore wá nìyẹn bàbá.
Oore kọ́ yẹn.
Oore kọ́ nìyẹn.
Ní tí wọ́n fi ń tán pè léèyàn.
Ní tí wọ́n ń pè ní èèyàn.
Òun lẹ́yìn tí àwọn èèyàn náà ń yè lára ẹ̀.
Òun lẹni tí àwọn èèyàn náà yè ní ara tòun náà.
Àwọn tí èèyàn déèyàn lára ẹ̀.
Àwọn èèyàn téèyàn tún déèyàn lára wọn.
Kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni mo ní.
Kì í ṣe pé bẹ́ẹ̀ náà làwọn ìyá wa ní.
Wàláì miskin ni mí.
Wàláì miskin níyà wa.
Ìgbà mi àmọ́ bẹ ẹbí àti aláàjì, ẹbí alájà náà. Ìgbà mi àmọ́ bẹ tó jẹ́ pé ilá alásèpọ̀ ní gbogbo wọn jẹ.
Ìgbà míì àmọ́ ọbẹ̀ tó jẹ́ pé ilé alásèpọ̀ ní gbogbo owó jẹ.
Kódà tí ò ní ní ẹja.
Tó kódà tí ò ní ní ẹja.
Bèlè pé yóò lẹ́ran.
Bèlè pé yóò ní ẹran.
Tí wọ́n bá ń ṣe wọ́n lè mọ̀ pé ah, mùdírà kí là ń jẹ yìí.
Tó bá wá ṣe wọ́n lè mọ̀ pé mùdíra wa kí làwa ń jẹ yìí.
Wàá ní n tó bá ní à ń jẹ yẹn.
Àwọn ìyàwó àmọ́ ṣàlàyé fún wa pé n tó bá là ń jẹ yẹn bọ́lọ̀ ṣe gbé wá nìyẹn.
Ọmọnìyàn gbọ́dọ̀ máa ní kí nǹkan máa smooth lọ.
Ọmọ ènìyàn kò gbọ́dọ̀ máa sọ pé nǹkan máa dáa lọ.
Bí àánú Ọlọ́run bá tún wá lé wa bá.
Bí àánú Ọlọ́run bá tún wá lé wa bá.
Gbogbo wa náà látún wá jàǹfààní oríire.
Gbogbo wa yẹn náà láti wá jàǹfààní oríire yẹn.
Tí alájà lẹ sọ yẹn.
Tí alájà ni ẹ sọ yẹn.
Tàlájì náà lẹ sọ yẹn.
Tí alájì tèmi yìí náà lẹ sọ yẹn.
Principal school bí.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Principal school wa yìí.
Bẹ́ẹ̀ bá wọ ẹnu rẹ̀, eyín bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ bá wọ ẹnu wọn, eyín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn yẹn.
Ìkan alájì ni ò sẹ́yìn ìmọ̀ tó ṣe.
Àfọwọ́ Khalid.
Mo sọ
Bẹ́ẹ̀ni wọ́n
Eyín wà ní gbogbo àwọn
bẹ́ẹ̀ni eyín bẹ́ẹ̀ lẹ́nu wọn.
Alhamdulilayi. Bẹ́ẹ̀ náà ni alájì wa ń sátà wílẹ̀.
Sọ́ba kaya fọlọ́. Bẹ́ẹ̀ni alájì wa Ìsá kọ́lọ́jà ní bàbá.
Bàbá, téèyàn bá ní bí owó ṣe béèyàn bá ní bówó ṣe wo òun tó
Ẹ súnmọ́ bí, ẹ jẹ́
Bẹ́ẹ̀ bá ní bí owó ṣe wú òun tó.
Lòun ó sì wo mọ́ owó.
Ní òun ṣe wú owó náà àwọn náà lọ.
Àjọ sí hajj ni.
Èyí náà tún lọ.
Gbogbo àpáta àjọ sí hajj.
Láàrin ìgbà tí 10 million, 10 million, 10 million, 10 million.
Alhamdulilayi. Bàbá àdúgbò fọlọ́.
Bàbá, 40 million nìyẹn tẹ́lẹ̀ mi fi ń ṣoríire ní ayé rẹ̀.
Ó tún jù bẹ́ẹ̀ lọ.
Ó tún jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni bí àwọn 12 ni sà.
Alhamdulilayi.
Ẹ̀sẹ̀ ìbájà àbí ẹ̀yin tẹ́ mi orí ẹ kà yí ẹlòmíì tó di mílíọ̀nìyà ló dá ní mílíọ̀nìyà ní mi gbogbo tó ní lákàdé ojú 20 million lọ.
Alhamdulilayi. Alhamdulilayi.
Alájà, ṣàdúrà ká máa lọlé.
Ọlọ́run kó wá.
Ọlọ́run ló lè bá wa dúpẹ́ fún yín.
Ọlọ́run kó wọlá bó ṣe tóbi tó.
Ọlọ́run ọba àlékè ọlá à ń bẹ ní kó wọlá bó ṣe tóbi tó ní.
Ọlọ́run kó bá mi sàlékún rí yín.
Kọ́lọ́n kó bá wa ṣàlékún oore yín bàbá.
Ọlọ́run bá ń sàlékún bùkún yín.
Ọlọ́run kó dákun kó jọ kó bá ṣàlékún ìbùkún yín.
Ọlọ́run bá ń sàlékún ìyọ́nú Ọlọ́run.
Kọ́lọ́n kó dákun kó jọ kó bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe ń spread sàrà.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà ṣe ń spread sàárà.
Tí mo bá rí ẹni tí Olúwa ń bẹ lára rẹ̀.
Tí àwọn ìyá wa bá rí ẹni tí Olúwa ń bẹ lára rẹ̀.
Ọlọ́run máa ń sọ fún mi pé lágbájá Olúwa ń bẹ lára rẹ̀.
Ọlọ́run bá máa sọ fáwọn ìyá wa pé lágbájá o, ẹni mi ni.
Kò sí ìgbà tí mo lè máa wò yín.
Kò sígbà táwọn ìyá wa lè máa wò yín.
Kò dẹ̀ sí ń tẹ́ lè máa ṣe lọ́wọ́.
Kò sí ń tẹ́ lè máa ṣe nígbà náà lọ́wọ́.
Ọlọ́run máa fi ìmọ́lẹ̀ yín hàn mí.
Ọlọ́run máa ń fi ìmọ́lẹ̀ àwọn bàbá wa Young Sheikh, ó máa fi hàn ìyá wa Ummul Mu'minat.
Àwọn míì wà.
Àwọn míì wà.
Lódodo àfà ni wọ́n.
Lódodo àfà ni wọ́n.
Wọ́n sì máa sọ̀rọ̀ àfà.
Wọ́n sì máa sọ̀rọ̀ àfà.
Àmọ́ àwọn àní àwọn àtọ́lọ́hún ògún.
Àmọ́ àárín àwọn àtọ́lọ́wọ́n bá kò dán mọ́rán.
Rí i pé kò sí ìmọ́lẹ̀ lára wọn.
Torí pé kò sí ìmọ́lẹ̀ lára wọn.
Ọba tó ní wá wí bẹ́ẹ̀ nínú Al-Qur'an.
Ọba tó ní wá ó sọ bẹ́ẹ̀ ní Al-Qur'an.
Ọlọ́run ni mo ṣe yín lóríṣiríṣi o.
Ọlọ́run bá ní mo ṣe yín lórí ìrànràn.
Olúwa ní wa minhum muqtasidun.
Wa minhum muqtasidun.
Àwọn kan wà nù yín.
Àwọn kan bẹ́ẹ̀ nù yín.
Lóòótọ́ àfà ni wọ́n.
Lóòótọ́ àfà ni wọ́n.
Ṣùgbọ́n wọ́n ń borí ara wọn sí.
Ṣùgbọ́n wọ́n borí ara wọn sí.
Àwọn míì wà.
Àwọn míì wà.
Sabiqun bil khairat.
Sabiqun bil khairat.
Bi idhnillah.
Bi idhnillah.
Àwọn kan wà nù yín.
Àwọn kan bẹ́ẹ̀ nù yín.
Tó jẹ́ pé ìjà àfà wọn.
Ìjà àfà wọn.
Ní kọ̀rọ̀ wọn.
Ní kọ̀rọ̀ wọn.
Wọ́n tún ìjà àfà ṣe ju gbangba lọ.
Wọ́n tún ìjà àfà yẹn wọ́n tún ṣe ju gbangba lọ.
Tí èsì ṣe pẹ̀lú ríyá.
Tí èsì ṣe pẹ̀lú ríyá pẹ̀lú Kìí ṣe pẹ̀lú àlẹ́ àwò kárí mi.
Kìí ṣe pẹ̀lú àlẹ́ àwò. Wọ́n ṣe ní ṣe innama nut'imukum liwajhi Allah.
Wọ́n ṣe pé àfihàn rí Ọlọ́run bá ní.
La nuridu minkum jaza'an wala shukura.
Àwa oore kankan lọ́dọ̀ ẹnìkankan àyàfọ̀ Ọlọ́run bá.
Àfọ̀dọ̀ Ọlọ́run nìkan. Látara bẹ́ẹ̀.
Látara bẹ́ẹ̀.
Wa Young Sheikh.
Àwọn bàbá wa oníyàndá Olúwa níṣọlá.
Ó kún mi lójú.
Èyí tẹ́sí fáwọn ìyá wa yìí ó kún àwọn ìyá wa lójú.
Láti odidi Èkó.
Láti odidi Èkó lọ́hùn, láti odidi Lẹ́kì.
Ẹ tí ẹ wá wo kékeré mi.
Ẹ wá wo báwọn ìyá wa ṣe mọ.
Náà.
Ọlọ́run nìkan lọ̀rọ̀ ọ̀rọ̀ yín lè yé.
Ọlọ́run nìkan lọ̀rọ̀ yín lè yé.
Yóò bá súnmọ́ yín ó máa ṣẹ lọ́hùn.
Allah, bí yóò bá súnmọ́ àwọn ìyá wa yóò ṣe Ọlọ́run.
Òun ni mi gbọ́dọ̀ má débi.
Àwọn bàbá náà gbọ́dọ̀ má tẹ̀lé.
Mi ò wo torí gbogbo crisis yẹn mi.
Àwọn ọmọ àwọn gbogbo torí gbogbo ohun tó ṣe lójú ọ̀nà yẹn.
Ẹni yìí ṣe dáadáa sọ́dọ̀ mi.
Torí pé ẹni yìí wọ́n ṣe dáadáa sọ́dọ̀ àwọn bàbá
Tí wàá tó bá crisis kan ṣẹlẹ̀ kébì náà gbé yọ o, ìfẹ́ kẹ́nìkan bú mi o, ìfẹ́ kan ó dẹ̀ ṣoore sí ọ̀dọ̀ ẹ̀.
Wọ́n dẹ̀ ṣoore sí
Bọ́bá bá burú ni ó ṣe fún mi ń pariwo fọmọ Nàìjíríà o.
Allah, bó bá jábúrú àwọn ìyá wa ṣe, báwọn bàbá ó ṣe pariwo náà nìyẹn.
Ń pariwo ni nígbà tó bá pé bá ti lè pariwo fọmọ Nàìjíríà o,
Nígbà táwọn bàbá ti lè pariwo fọmọ Nàìjíríà lórí aburú tí wọ́n bá ṣèyàn lóore,
Tó bá ṣe mí lóore, gbọ́dọ̀ sọ fún wa, gbogbo ọmọ Nàìjíríà náà gbọ́.
Gbogbo ọmọ Nàìjíríà náà gbọ́dọ̀ pé táwọn ìyá wa ṣe rèé.
Now, ẹ wá ti dé láti Mẹ́kà.
Náà.
Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ń pè ní pé ẹ ló ṣé wo àti dé o, alájà tí wọn Mẹ́kà àti dé o, ẹ wá bá wa dúpẹ́ fún o. Ẹ ń pè mí, nọ́mbà ò lọ.
Bẹ́ẹ̀.
Now, whereas ọjọ́ Monday tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ yẹn, alájà ti sọ fún ẹ̀yin, èmi ti sọ fún ẹ̀yin pé ń bọ̀ wá níjọ́ Tuesday.
Bẹ́ẹ̀ni.
Alájà wa ní ẹ sọ fún Ṣéwù kó má wulẹ̀ wá mọ́, èmi náà ń bọ̀ wá sèkó yín wàá yàdọ̀ rẹ̀. Wọ́n á bèèrè ọgbẹ́ ṣé màláìkà lélẹ̀ ní àbájọ ni wọ́n sọ ọ̀rọ̀ yé mi ẹni tá a fẹ́ lọ kí nílé.
Bàbá wa Young Sheikh.
Yìí sọ mo wá sọ pé tá a fẹ́ lọ kí nílé tó wá ní ẹmọ gbọ́ ẹjẹ gbọ́ ẹ tá a fẹ́ lọ kí nílé tó wá lọ ń bọ̀ àsìkò kí n dúró. Ẹ̀yin ọmọ ẹ lọ gúnyán, ẹ ṣàgbéyàn ìmọ̀ ọ̀rọ̀ ọbẹ̀ tí ó fẹ́ ẹ ṣe ọbẹ̀, ẹ ṣe gbogbo nǹkan tá bá dọ́dọ̀ alájà rẹ̀.
Bẹ́ẹ̀ tí wọ́n pè mí lánàá pé kí ni wọ́n ọlọ́bẹ̀ ọlọ́láìkì.
wọ́n béèrè Wọ́n ní ọbẹ̀ ọlọ́láìkì tó àmọ́ ẹ̀yọ́ máa àmọ́ tí ó ṣe o. Pé wọ́n á sùn pé àkàdé retí Tuesday ni mo bá gbọ́ mẹ́sì pé alájà àyà mi ṣe ti wá já alájà bí kọ́ má ní pé bí ó ń bọ̀ wá ní kankan ṣẹlẹ̀ wá ní àwọn nǹkan jà. Mo ṣe wá pé eléyìí náà tètè gbé fóònù ní bínú bá ibo ló gbé fóònù sí á ó ní ọtí sẹ́tù rẹ̀. Mo ní ṣé kí n máa bọ́ sí ni kí ni mo ní láti ó ní àwọn afá àsára wọn àwọn àgbàlagbà tí bá wọn ìlú tó alhamdulillah. Mo ní kò wá ní sọgbọ́n ẹ má sọ fún alájà pé ń bọ̀ wá o. Ẹ wá wọ lọ́hùn wọ́n á ní kó má sọ fún alájà pé ń bọ̀ wá. Látago 5 ìdájí ni mo ti kú lé, mi ò rí gòsò yẹn láyé lájọ ti délé ayé. Ẹ wo ìyàgò tá a wọ bíbí after eight kọ́ nìyẹn. Ẹ àwa débi alájọ mọ̀ pàmò àfáàtà tí wọ́n á pè pé kó ṣe surprise, kàràǹbàdé wa tún gbé fóònù mọ́ ọ̀rẹ́ ta fẹ́ ṣe surprise fún lápadà pé ẹ lóò àti wàá bàdàn torí ẹ lágbá láti gbà náà. Ọmọ kékeré ni mí, ẹ wo ọjọ́ orí yín sọ́jọ́ orí mi, ẹ gbọ́ young sheikh.
Alhamdulillah.
Young yẹn pé ó kéré, ṣùgbọ́n Ọlọ́run ṣe ní ṣéwù. Kí ni ìtumọ̀ ṣéwù? Àgbàlagbà nínú Ọlọ́run.
Alhamdulillah.
So ẹ wàá wo kékeré yẹn, ìfẹ́ Ọlọ́run ó dẹ̀ gbà fọ́lọ́run lára wa. Ọ̀rọ̀ tá a sọ́ọ̀ṣì ọ̀tún gbà.
Alhamdulillah.
Ẹlòmíì ó kọ̀ pé ìwọ wo ìwọ ń bá mi sọ̀bá yóò kọ̀ ọ́, ó sì tún gbà á lọ́wọ́ mi pé young sheikh, àní mo gbà.
Ó sì ti tán náà nìyẹn.
Àní ṣé kí lẹ wí?
Ó ti tán yányán náà nìyẹn.
Ó ti tán yányán.
Pátápátá, kò sẹ́kùn kankan mọ́ bàbá.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọ́n ṣe.
Kò sẹ́kùn kankan mọ́.
Gbogbo wa náà gbà ẹ bá gbogbo wọn ṣe. Ó ti tán.
Ó ti tán pátápátá.
Everything ti tán.
Wàláhì ó ti tán.
Kọ́ ló ti tán o. Ọmọ Nàìjíríà, ó ti tán o. Alhamdulillah, ọmọ Nàìjíríà, ẹ sọ fún ọmọ Nàìjíríà, ó ti tán o.
Ó ti tán.
Ẹ ló fẹ́ẹ́ fídíò síbi ààrùn iṣẹ́ kó bá wa búyàn. Àwọn èèyàn náà kọ́ sọ fáwọn èèyàn náà pa àwọn náà rán ní iṣẹ́, má bá wa bú alájà káwùjà o. Àfi ẹlẹ́ dákun ẹjọ́, ààrẹ ní iṣẹ́ kẹ́nìkan bá wa búyàn. Àfẹ́ bí ti ń lẹ̀ fọlọ́ torí Ọlọ́run tó ti tán, Ọlọ́run ti tán.
Ó ti tán, alhamdulillah.
Ẹ ti ayọ́ bá nìkan máa lọ àwọn tẹ̀lé lónìí.
Tó àdúpẹ́ fún yín.
Àdùn àwọn ìyá wa ní àwọn tó máa dúpẹ́ fún yín.
Ẹ̀yin lọ pẹ́ lẹ́sìn.
Ọlọ́run ló ṣe yín ní ẹni ìdáyà.
Torí pé Ọlọ́run bá ló ṣe yín lẹ́ni ìdáyà, ẹni ìmọ̀nà.
Ọlọ́run ṣe yín lẹ́ni ìdáyà.
Ọlọ́run ṣe yín lẹ́ni ìmọ̀nà.
Àlùbáríkà ara yín pọ̀.
Àlùbáríkà ara yín ó kún kẹ́kẹ́, ó pọ̀.
Ìdùnnú ara yín pọ̀.
Ìdùnnú ara yín pọ̀.
Ìsìjábà tó wà lára yín pọ̀.
Gbígbàdúrà tọ́lọ́run fi sára yín pọ̀ bàbá.
Adé àyè tó lúwọ́ bá àlékè ọlá fún yín.
Adé àyè tọ́lọ́run bá àlékọ́lá fún yín.
Àríbẹ̀ tí í ṣe níbẹ̀.
Àríbẹ̀ tí ń ṣe níbẹ̀.
Ó fẹ́ mọ̀ sí ẹnìkan nínú ẹni tọ́lọ́run kàyẹ láyé.
Ó fẹ́ lè mọ̀ sí ẹnìkan nínú ẹni tọ́lọ́run kàyẹ láyé.
Tínú yín kì í dùn láti gbé wá sínú àsàlátù yín.
Tínú yín ò kí ń dùn láti gbé wá sí àsàlátù yín.
Ẹ wo iye millions tẹ̀ ń ná ní Ramadan láti fáwọn èèyàn lóúnjẹ.
Ẹ wo iye millions tẹ̀ ń nánu Ramadan láti fún àwọn èèyàn lóúnjẹ.
Láti fáwọn èèyàn ní ṣinú.
Láti fún àwọn èèyàn ní ṣinú.
Láti fáwọn èèyàn ní sáàrì.
Láti fún àwọn èèyàn ní sáàrì.
Yàtọ̀ sí owó ńláńlá.
Yàtọ̀ sí owó ńláńlá.
Tolúwa ṣe ẹnu yín ní àsọsẹ.
Tolúwa ṣe ẹnu yín ní àsọṣẹ.
Tẹ̀ ń fún àwọn èèyàn.
Tẹ̀ ń fún àwọn èèyàn.
Ẹ wo ibi tolúwa tún pè ẹ̀yin sí yẹn.
Ẹ wo ibi tolúwa ti pè ẹ̀yin sí yẹn.
Ẹ wo iye àwọn tí wọn bá ti dòkú tẹ́ ẹ ti yè.
Ẹ wo àwọn èèyàn tí wọn bá ti di òkú tí ẹ Ọlọ́run ti kára kẹ́ ẹ̀yìn wọn.
Látara pé ẹ sọ fáyé pé tó ẹni tó jókòó tì mí.
Látara pé ẹ sọ fáyé pé ẹni tó jókòó tì mí yìí.
Ó ní di mílíọ̀nù báyìí.
Ó ní di mílíọ̀nù báyìí.
Àwọn èèyàn ó sì gbà síbẹ̀.
Àwọn èèyàn sì gbà síbẹ̀.
Kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run yọ̀ǹda bẹ́ẹ̀.
Kì í ṣe gbogbo àwọn èèyàn lọ́lọ́run yọ̀ǹda bẹ́ẹ̀ fún.
Wàláhì tàláhì kì í ṣe gbogbo èèyàn.
Wàláhì à ń bọ́ alókọ́ Ọlọ́run kì í ṣe gbogbo èèyàn.
Ah, bàbá Young Sheikh.
Bàbá wa Young Sheikh.
Olúwa pẹ̀lú yín o.
Olúwa pẹ̀lú yín.
Ọlọ́run yẹn ò ní padà.
Ọlọ́run yẹn ò ní padà lẹ́yìn yín.
Ọlá Nàbí wa Muhammad.
Ọlá Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ìmọ̀ bí ń ṣe kí yín.
Àwọn ìyá wa wọn làwọn ọmọ báwọn ṣe kí yín.
Torí pé inú mi dùn púpọ̀.
Torí pé inú àwọn ìyá wa dùn lọ́pọ̀lọpọ̀.
Ayọ̀ mi sì kún púpọ̀.
Ayọ̀ àwọn ìyá wa kún púpọ̀.
Ayọ̀ mi kún púpọ̀.
Ayọ̀ wọn kún púpọ̀.
Ọlọ́run kó wá wọlé àlùbáríkà yín.
Kọ́lọ́n kó wọlé àlùbáríkà yín.
Ọlọ́run dákun kó jọ kó má padà.
Kọ́lọ́n kó dá kó jọ kó má padà.
Ọlọ́run dákun kó má gbà fọ́ta.
Kọ́lọ́n kó dá kó jọ kó má gbà fọ́ta lórí àwọn ìyá wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.